Fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò ẹ̀yin gun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tàn, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ́ ń dá sọ́rọ̀ wa pé bò ní ìtàn wa, àṣà wa, bò ní ò sí ní parẹ́, bò ní ohun àjogúnbá àwọn bàbá wa, bò ní ò sí ní wọ̀ọ̀kùn. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore o, mo dúpẹ́ gidi gan ni. Ó lè jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín ní tẹ́yìn ń darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ìtàn Yorùbá ni ètò kan tá a gbé kalẹ̀ kó máa jẹ́ ìtọ́sọ́nà àti ìtanijí àti ilé ẹ̀kọ́ fún gbogbo ọmọ Yorùbá tó fẹ́ mọ̀ nípa ojúlówó ìtàn Yorùbá tí kì í ṣe àlọ́ o tàbí àròsọ o tàbí àpọ́npá o. Ìtàn tá a gbọ̀n yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́. Ìdí nìyí tá a fi pè ní Ìtàn Yorùbá. Ìtàn Yorùbá náà ni ètò tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́. Lórí ẹ̀ náà láwa a gba àmì ẹ̀yẹ, a kọ́ bẹ̀rẹ̀ sí ní gba àmì ẹ̀yẹ ẹsẹ̀ kùkú nígbà ó yá o. Ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like. Ó dà pé àwọn tó máa ń flag òní ní weekend wọ́n tún ti wà nílé lónìí. A gba àmì ẹ̀yẹ ìdálọ́lá eléyìí tó sì ga ní àgbáyé lábẹ́ International Charter Nine Society, tí olú ibùjókòó wọn wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n wà ní Europe, wọ́n wà láfíríkà, wọ́n wà ní Asia, gbogbo continent ayé ni wọ́n wà, tí wọ́n fún wa ní àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì lára àwọn òpìtàn àgbáyé. Náà ni àmì ẹ̀yẹ tí a gbà. Lẹ́yìn náà ni a tún gba oyè oníbodè ilẹ̀ Yorùbá, Akẹyọ Ọlọ́yọ̀ọ́, ọmọọba Aláàfin Ọ̀yọ́ ni wọ́n fún wa ní. Ẹja máa fomi lò bẹ́ẹ̀, ẹja máa fomi lò bẹ́ẹ̀.
Ẹ máa bá wa pín ètò yìí, kẹ́ ẹ máa tẹ like, ẹ dẹ̀ máa tẹ love. Wọ́n dà pé wọ́n ti dé láti flag ètò, wọ́n ti rí àkọlé tá a tó ń gbé síta. Lẹ́yìn oyè oníbodè ilẹ̀ Yorùbá, a tún gba ẹ̀mí ẹ̀yẹ tó ga àwọn ọmọ Yorùbá tí wọ́n ń bẹ ní Europe, pàápàá àwọn ti United Kingdom tí wọ́n fún wa ní àmì ẹ̀yẹ akíkanjú ọmọlúàbí. Lórí kí náà ni? Lórí ìtàn Yorùbá yìí náà ni. A gba àmì ẹ̀yẹ àgbáyé, a gba ti Nàìjíríà, àjòyè ti ìlú. Èmi náà kọ́ o, Ọlọ́run ọba ni. Èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn èèyàn tẹ̀ tí ń sọ, ṣé OON kọ́ ni ẹ̀ ń pè é? A gba Nigeria Merit Award ní agbára Ọlọ́run náà ní àìpẹ́, torí wípé iṣẹ́ tí a bá ń ṣe o, tá a bá sì ń fi òótọ́ ọnú ṣe, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ìní gbà wá ní àsìkò rárá ní alẹ́ yìí tí màá tó fi wọnú ọ̀rọ̀ lọ, ẹ ti mọ̀ gẹ́gẹ́ bí ìṣe mi. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n Akínsọ̀wọ́n Olúṣọlá Adéjùwọ̀n, mo dúpẹ́ gidi gan ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn òpìtàn àti olùwádìí ìjìnlẹ̀ tó dáńtọ́, kò sẹ́ni méjì tèmi náà ń gbé ṣe ń gbé fún mi. Ẹni méjì tí mò ń gbé fún náà ni ọ̀jọ̀gbọ́n Olúṣọlá Akínsọ̀wọ́n. Àwọn eléyìí náà wọ́n kún fún iṣẹ́ ìwádìí, wọ́n sì nípa ìtàn, wọ́n kún fún iṣẹ́ ìwádìí ní tààràtààrà. Mo dúpẹ́ o, a jọ sọ̀rọ̀ ní òní nípa àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan àbí méjì, torí wípé táwo bá kì fún ni, awo á máa kì fún ni padà. Bàbá yìí ṣe aláàlọ́ bẹ́ẹ̀ ṣe máa Laji Abbas mi. Ṣe rí ibi tí a ti ń níṣòro iná ni ọṣẹ́ tí wọ́n ń ṣe fún ìtàn. Ṣé flagging ni àbí network lálẹ́ yìí? Iná la fi ń bẹ̀ yín èèyàn wa. Starlink ti wà ní Nàìjíríà. Tá a bá ní Starlink yìí, ẹni tó promise wa tẹ́lẹ̀, wọn ò mú àdéhùn wọn ṣẹ ni. Ẹni tó promise wa ní Starlink yẹn tẹ́lẹ̀, wọn ò mú àdéhùn wọn ṣẹ. Kọ́mọ́sì pọ̀ ni ẹnìkan tí wọ́n ti wá wálé táwọn ti padà, àwọn bàbá wa gbé dání. Ṣùgbọ́n nígbà tí rò pé ẹnìkan ti ṣe àdéhùn rẹ̀ tẹ́lẹ̀, Starlink yìí apá tó lò náà ni. Network mẹ́ta là ń lò báyìí. Bàbá tó máa rí torí nígbà míì àti pé kì í ṣe flagging tó ṣe pé ọwọ́ network ni ó máa ń wà nígbà míì, ó máa ń wà lọ́wọ́ network. Tí a bá wo ìtàn wa nílẹ̀ Yorùbá, àwa tí a bá lè jẹ́ olùwádìí ìjìnlẹ̀, yálà tó ṣe pé tí baálé ilé wa bá ń sọ pé NEPA tó paná oníranran, baálé ilé wa bá ń sọ, tàbí ọba ìlú wa bá ń sọ, tàbí èèyàn bóyá ó pìtàn ìlú wa kan bá ń sọ, á pèèyàn la fẹ́ gbé ìtàn lé lórí, á kùnà púpọ̀. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn bàbá wa máa ń dọwọ́ bo òdodo nípa ìtàn, wọ́n sì máa ń da ìtàn rú bó ṣe ń wà káàkiri ayé náà nu, bó ṣe ń wà káàkiri ayé nu. Ìdí nu táwọn olùwádìí ìjìnlẹ̀ ó wá jáde lé lórí, pàápàá àwọn ìtàn tó bá ti pẹ́. Tí a bá wo ìtàn wa ní ilẹ̀ Yorùbá, àwa ọmọ O2, nígbà tó di pé àkọọ́lẹ̀ fẹ́ wáyé, ọba mélòó ló ti jẹ ní Ilé Ifẹ̀? Ilé Ifẹ̀, ọba mélòó ló ti jẹ? Please, ẹ máa tẹ like, love and share and comment. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share, ẹ máa bá wa pín ètò yìí, ẹ máa tẹ like, ẹ máa tẹ love, ẹ sì máa comment. Láyé bàbá wa Ọba Adésọjí Adérẹ̀mí, àwọn jẹ ní ọdún 19, ṣé 1930 kọ́ ni wọ́n jẹ ni? Àbí ṣé bàbá wa sá Ọba Adésọjí Adérẹ̀mí, wọ́n jẹ ní, ṣé 1930 náà kọ́ ni wọ́n jẹ? Àwọn jẹ́ ọba, ṣé 1930 ni wọ́n jẹ ní àbí 1950? Ẹ bá mi wo ẹ̀yin, ẹ bá mi wo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa. Ọba Adésọjí Adérẹ̀mí, ẹ bá mi wò ó pápápá, ṣé 1930 ni wọ́n jẹ? Mo sáà mọ̀ pé 1980 ni wọ́n wàjà. Ẹ bá mi wò, ẹ bá mi wò pápápá, Ọba Adésọjí Adérẹ̀mí, ká má sì gbé fúnra wọn.
Adésọjí Adérẹ̀mí, wọ́n jẹ ní ọdún 1930, wọ́n sì wàjà ní ọdún 1980. Wọ́n lò 50 years lórí àpèrè. Sir Adésọjí Adérẹ̀mí, wọ́n jẹ ní ọdún 1930, wọ́n wàjà ní ọdún 1980. Ìsìnwí ẹ ṣé gan ni. Ìgbà wọn wá ní ọ̀rọ̀ wá délẹ̀. Bàbá, Ọọ̀ni mélòó ló ti jẹ? A sì fẹ́ ká tó orúkọ àwọn Ọọ̀ni tó ti jẹ. Ọ̀rọ̀ bá délẹ̀. Lásìkò tá a wá ń sọ yìí, ìwé tí Reverend Samuel Johnson ti wáyé ṣáájú, táwọn ti list orúkọ àwọn Aláàfin tó ti jẹ. Wọ́n parí ẹ̀ sórí Aláàfin Adéyẹmí àkọ́kọ́ ní Reverend Samuel Johnson ló báwé rẹ̀ dé ńgbà yẹn. Adéyẹmí àkọ́kọ́, orí ẹ̀ ní ìtàn àwọn ọba Ọ̀yọ́ ti pin. Ṣùgbọ́n nígbà tí Reverend Samuel Johnson ó bẹ̀rẹ̀ ìtàn ọba Ọ̀yọ́, ó lọ sí Ilé Ifẹ̀, ó lọ mú ẹnìkan nílé Ifẹ̀ kí àròyé rẹ̀ ọba lè ta létí, kó sì ṣe é dùn ún gbọ́, ká sì lè mọ ìpìlẹ̀ tó ń sọ. Ta lẹ́nìkan tó lọ mú nílé Ifẹ̀? Odùduwà. Òun mú Odùduwà, ó lọ mú nínú àwọn ọba Ifẹ̀. Ó wá gbé Odùduwà yìí wá, ó ń gbé sórí, ó wá ń gbé Ọ̀rànmíyàn, ó ń gbé tẹ̀lé. Ní tí wọ́n fi to líìsì ọba Ọ̀yọ́ nù. Odùduwà ò jẹ́ ọba sí Ọ̀yọ́. Ọlọ́yọ̀ọ́ Mùkòrò ti ń bẹ ṣáájú kí Ọ̀rànmíyàn ó tó lọ. Wọ́n pa gbogbo àwọn Ọlọ́yọ̀ọ́ Mùkòrò bí wọ́n ṣe pọ̀ tó, tí wọ́n ti jẹ tó ti lé lọ́gbọ̀n, wọ́n parẹ́. Wọ́n bẹ̀rẹ̀ látòrí Ọ̀rànmíyàn ń bẹ̀. Nífẹ̀ẹ́ ká máa dé o. Wọ́n wá gbé ìtàn Ọ̀rànmíyàn, wọ́n gbé wọlé. Wọ́n mú orúkọ ọba kan ní Ilé Ifẹ̀, Odùduwà. Ìdí wá nì nígbò wá rí bẹ́ẹ̀, wọ́n mú orúkọ ọba kan nílé Ifẹ̀, Odùduwà. Ó ní bàbá ọba tá a fẹ́ máa sọ̀tàn rẹ̀ yìí o, ibi tó ti wá Ilé Ifẹ̀ ni o, ṣùgbọ́n ìjẹ́ bàbá bàbá rẹ̀ ni o. Òun gbé lórí pé Ọ̀kànbí ni ló bí Ọ̀kànbí ni ló bí Ọ̀rànmíyàn. Ọ̀kànbí sì jẹ́ ojúlówó ọmọ Odùduwà. Ìtàn Ọ̀kànbí náà ń bẹ nílé Ifẹ̀, àwọn ìdílé kan náà ní lọ́wọ́. Àwọn ìdílé kan, àwọn ò gbà pé ọ̀rọ̀ Ọ̀kànbí, wọn ò gbà, torí pé tá a bá ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn, àwa tá a bá ṣolùwádìí, tá a dẹ̀ mọ̀ tí bá ń bẹ ńlẹ̀ àti tí ń bọ̀, a ní mọ ibi títàn ti ń dàrú. A lè gbọ́ àlọ́ lẹ́nu Ọ̀ọ̀ni, ká gbọ́ àlọ́ lẹ́nu Aláàfin Ọ̀yọ́. A sì lè gbọ́ ìtàn lẹ́nu Aláàfin Ọ̀yọ́, ká gbọ́ àlọ́ lẹ́nu Ọ̀ọ̀ni. A sì lè gbọ́ ìtàn lẹ́nu Ọ̀ọ̀nìrìṣà ńlẹ̀ Ifẹ̀, ká gbọ́ àlọ́ lẹ́nu Aláàfin. Àwọn méjì sì lè jọ sọ̀tàn. Irú ẹ̀ mo fẹ́ fi hàn wáyé kọ́rọ̀ bá kọ́ bàbá lè dàrú, ẹjọ́ ra máa mú lẹ́sẹẹsẹ. Wọ́n wá mú ìtàn Odùduwà, wọ́n gbà pé Ilé Ifẹ̀ láti wá. Ìran tá a fẹ́ máa sọ̀tàn wọ́n ń bì yìí o, Odùduwà ló bí o lỌ̀rànmíyàn. Àkọọ́lẹ̀ yìí pé káríwé àwọn ọba wa, àkọọ́lẹ̀ tá a rí lọ́dọ̀ rẹ̀ Samuel Johnson ọkọ̀ tì síwájú. Tílé Ifẹ̀, ẹ dákun ẹ jọ̀ọ́, àkọọ́lẹ̀ àwọn ọba dà? Àárí wọ́n mọ̀ àárí. Àwọn òyìnbó kan ti wá Ìkédú, àwọn yẹn ti kọ àkọọ́lẹ̀ àwọn ọba rẹpẹtẹ táwọn ti wá nígbà táwọn òyìnbó ń wá, àwọn Pọtugí, gbogbo ẹ̀ kankan. Àwọn ṣèwádìí, bàbá àpèrè tẹ́ ẹ wáyé, àwọn èèyàn, àwọn àgbà ló tù fẹ̀, wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ, àwọn Pọtugí ni tó ti pẹ́ pẹ́ pẹ́, wọ́n ní débi tí wọ́n ní dé. Àwọn òyìnbó táwọn ti ní àkọọ́lẹ̀ àwọn Pọtugí, ìgbà tí wọ́n wá dé, wọ́n mọ ibi tó dé. Àwọn ìtẹ́ tí wá jẹ lẹ́yìn ìgbà náà, bàbá, ẹ̀yin náà wá líìsì orúkọ àwọn Ọ̀ọ̀ni tó ti jẹ nílé Ifẹ̀. Sir Adésọjí Adérẹ̀mí ní Ọ̀ọ̀ni nígbà a sì wà lábẹ́ àwọn ìjọba Gẹ̀ẹ́sì. Àwọn ìjọba Gẹ̀ẹ́sì ti ń ṣe ìgbìyànjú Máwọn tó ti já wọn ọlọ́gbọ́n nínú àwọn ọmọ wọn nígbà náà, àwọn Herbert Macaulay ń bẹ, àwọn Awólọ́wọ̀ ẹsẹ̀ ń yọrùn, àwọn Awólọ́wọ̀ ẹsẹ̀ ń yọrùn sókè ńgbà náà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Àwọn Awólọ́wọ̀ náà bá débi tí wọ́n di aláṣẹ ìlú. Torí bàbá, bí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tòní ṣe pẹ́ lórí oyè, bẹ́ẹ̀ náà ni bàbá wa Adésọjí Adérẹ̀mí pẹ́ lórí oyè, ó sì kàwé, ó sì jọba tó gbajúmọ̀. Bàbá, ẹ wá dákọ̀ àwọn ọba tó ti jẹ fún wa, a fẹ́ kọ́ lẹ̀. Ibi tí wàhálà ti wá dé bá wa nìyí, torí wípé tá a bá ní máa sọ, tá a níjọ́ máa yé ọ̀rọ̀ máa dojúrú. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo máa sọ fún wa pé àwọn àgbà òpìtàn wọ́n gbà pé ọba 93 tàbí 97 ló ti jẹ nílé Ifẹ̀. Ọba 93, 93 tàbí 97, wọ́n gbà pé ló ti jẹ ní Òtù Ifẹ̀ ṣáájú regime of Odùduwà táwọn àgbàlagbà gbà nù. Ìjọba báyìí ló ti jẹ́ o ṣáájú Odùduwà. Ẹ tiẹ̀ jẹ́ wá fún àwọn tó ti jẹ́ ṣáájú Odùduwà lẹ̀, àní látàyè Odùduwà, ọba mélòó ló ti jẹ? Ọba Adésọjí Adérẹ̀mí wá bẹ̀rẹ̀ sí ní ka ọba. Mo rò pé bàbá gan Adésọjí Adérẹ̀mí, àwọn ni Ọ̀ọ̀ni 49 táwa ń kà. Bàbá wa Okùn Adé Síjú Adé Olúbùṣe, Olúbùṣe àkọ́kọ́ ń bẹ o. Olúbùṣe àkọ́kọ́ ló bí Adé Ìfẹ́. Adé Ìfẹ́ ló wá bí bàbá wa Olúbùṣe tó wàjà tí bàbá mi Ọ̀jájá fi wá bọ́ bẹ̀. Tẹ́ ẹ gbàgbé, mo ti sọ fún wa, Olúbùṣe àkọ́kọ́ ìní Ọ̀ọ̀ni tí ó kọ́kọ́ jáde táyé ọmọ wa máa rí ọba Ọ̀ọ̀ni o. Olúbùṣe àkọ́tọ́rọ́ bá wa èyí jáde, ọ̀rọ̀ ó sì débẹ̀ nígbà ń bá fẹ́ wọ ẹ̀ka ọ̀rọ̀ àwọn emir, ọ̀rọ̀ ó débẹ̀. Ọba èyí jáde jí ń kọ́lẹ̀ kí n má bàa gbàgbé, tọ́rọ́pọ̀lọ́ ọmọdé yóò gbégbẹ́rẹ́ ọlọ́kọ̀. Olúbùṣe ní Ọ̀ọ̀ni tí ó kọ́kọ́ jáde, torí àwa náà àwọn Ọ̀ọ̀ni wa èyí jáde rárá rárá rárá. Adélẹ́kàn Olúbùṣe àkọ́kọ́ ó jẹ́ ní ọdún 1894 kó tó wá wàjà ní ọdún 1910. Mo rò pé ọdún 16 ló lò lórí àpèrè. Òun náà lọ́ni tí ọ̀kọ́ jáde lọ́lọ́ yanjú ọ̀rọ̀ àlàálẹ̀, àlàálẹ̀ kọ́, ọ̀rọ̀ adé, lọ́lọ́ yanjú ọ̀rọ̀ adé láàrin ọba Àkárìgbò ilẹ̀ Rẹ́mọ àti ọba Ẹlẹ́pẹ̀ ti Ẹ̀pẹ̀. Ń sọ pé Ẹ̀pẹ́ o, Ẹ̀pẹ́ ń bẹ o lógùn State, Ẹ̀pẹ́ náà tó ń bẹ, Ẹ̀pẹ́ ń bẹ, Ẹ̀pẹ́ ń bẹ, Ẹ̀pẹ́ dòdò, Ẹ̀pẹ́ dòmí, méjèèjì náà ní ń bẹ. Ẹ̀pẹ́ sì tó wá pé méjì, Ẹ̀pẹ́ Èkó ń bẹ, Ẹ̀pẹ́ Ìjẹ̀bú ń bẹ. Olúbùṣe àkọ́kọ́, Adélẹ́kàn Olúbùṣe àkọ́kọ́ ńlọ ní tí wọ́n kọ́ jáde, ó sì jẹ́ ní ọdún 1894, ó wàjà ní ọdún 1910. Ńlọ́wọ́ bí Adéìfẹ́, Adéìfẹ́ lọ́wọ́ bí Olúbùṣe kejì. Ṣùgbọ́n ìgbà tá à ń sọ̀rọ̀, bàbá mi Sir Adésọjí Adérẹ̀mí Ọọ̀ni Ilé-Ifẹ̀, àwọn ní Ọọ̀ni 49 gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tí ń bẹ. Bàbá, a fẹ́ mọ àwọn Ọọ̀ni tó ti jẹ, ẹ̀ka láti àwọn tó ti jẹ Ọọ̀ni dórí yín. Bàbá wa gbé látòrí Odùduwà nígbà wọn kà àwọn èmi tẹ́ ń wò yìí o, èmi ní 49. Àwọn ìdílé wà ní Ifẹ̀ nígbà wọ́n ń kó kọjọ, òǹkàlùkù fowókọ tí wọ́n sí. Àṣírí mọ́ sọ fún yín lónìí o, àṣírí mọ́ sọ fún yín lónìí. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì ń bẹ dùn ní wọ́n fi ókọ wọn sí. Iye ọba báyìí ló jẹ́ ńlé tiwa o, 10 jẹ́ ńlé tiwa, 3 jẹ́ ńlé tiwa, 5 jẹ́ ńlé tiwa. Nígbà wọn kó kọjọ, ẹjá wá ro 49 mọ́ 27. Kárù ó jẹ́ mẹ́rìndínní 76, 76 ìní Ọ̀ọ̀ni. Bàbá ní Ọ̀ọ̀ni 76 nígbà náà. Sir Adésọjí Adérẹ̀mí ìní Ọ̀ọ̀ni 76 lọ́dún náà lọ́hùn. Ṣùgbọ́n àwọn òyìnbó fẹ́ ṣe gẹ̀ẹ́sẹ̀tì, àwa níṣòro kan ní Ilé Ifẹ̀ níjọ́un. Kìí ṣe pé bá a ṣe ń fìdílé pín ọmọ oyè àti lọ́yọ̀ọ́ bá a ṣe ń ṣe lónìí kò rí bẹ́ẹ̀ lọ́yọ̀ọ́. Àwọn ìlú kan náà ń bẹ tí ò rí bẹ́ẹ̀. Wọ́n kàn wó ní pé ibi tí wọ́n bá ti ń lo fá wà, wọ́n ó gbé fá sánlẹ̀, lágbájá báyìí ni ẹ mú lọ́mọ oyè. Ibi táwọn àgbàlú Òṣùgbó bá ti lágbára, wọ́n kàn lọ ni ẹ lọ mú kan wánú àwọn ọmọ ọba, ó di sòókònu, wọ́n ṣètùtù ọmọ ọba fún un gbà, wọ́n gbé sórí àpèrè. Èyí wá jẹ́ kí àwọn ilé kan kí ó ṣe pé ọba ọba, Ọ̀ọ̀ni, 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 Ọ̀ọ̀ni wọbẹ̀ dáadáa. A sì fẹ́ yọ kúò. Bí bàbá ṣe yọ 27 ńlẹ̀ ní orúkọ list tí wọ́n kó jọ ńgbà náà nìyẹn. Wọ́n bá yọ 27, wọ́n yọ ọ́ lẹ̀, wọ́n yọ 27 lẹ́nu orúkọ tí wọ́n kó jọ. Dípò kí bàbá wa Adésọjí Adérẹ̀mí ó jẹ́ Ọ̀ọ̀ni 86, 76, bàbá gbé sí 49. Ibi tá a tún ti wá níṣòro nù láti wá gbé sí 49, a sì dá padà sẹ́yìn lọ dé Ìgbò Odùduwà. A sì wá wo àwọn ọba ìlú míì, àwọn tí wọ́n bá bàbá wọn lò gbà àti bí wọ́n ṣe ṣe gbogbo ẹ̀. A bá mú ìtàn Odùduwà, a bá fà á kẹ̀ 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 kẹ̀, a bá fà á sẹ́yìn. Ìtàn lèmi mọ́ sọ fún wa yìí pé ìtàn Odùduwà ò ju 1,000 years, 1,002 lọ. A bá fà sẹ́yìn. Ọ̀rọ̀ wa le nígbà táwọn olùwádìí ìjìnlẹ̀ lábẹ́nú tá a tọwọ́ bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ ibi tọ́rọ̀ ti ń dàrú. Nígbà tí kábíyèsí Olúwo sọ̀rọ̀ ní nǹkan bí oṣù kan, oṣù 2 sẹ́yìn, wípé Ọ̀rúnmìlà òjíṣẹ́ tí Ọlọ́run rán iná ni Ọ̀rúnmìlà tá a rán sí àwa náà, ṣe Ọlọ́run ní kò sórílẹ̀ kan, àwọn àáfàá náà sọ no, kíní tiẹ̀, kíní náà, kíní kọ́ lọ́sọ̀, kìí ṣe bàbá Olúwo kọ́ lọ́sọ̀ yín o. Ustaz Jamiu Adégúnwà làwọn ti sọ yẹn. Ọ̀rọ̀ ti pé Ibrahim lọ láti bí ìlú Olúwo sọ. Ustaz Adégúnwà jọ pé Ọlọ́run ní kò sórílẹ̀ tó wọn ọ̀run òjíṣẹ́ sí, àwọn Ọ̀rúnmìlà náà òjíṣẹ́ tiwa ni. Now, òjíṣẹ́ tiwa ni. Nínú Àlùkùrán, Ọlọ́run sọ pé ànábì ni kàtàmì nàbí, òpin àwọn ànábì ní ànábì. Now, láàrin ànábì sí ìtàn tí ń bẹ́ńlẹ̀ lè fẹ̀ fún Odùduwà, 500 years ní 500 years different níbẹ̀ láàrin wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wo òpìtàn, wọ́n máa ń sọ bíi pé Odùduwà àti Ọ̀rúnmìlà jọ lo ìgbà. Tódùduwà àti Ọ̀rúnmìlà bá jọ lo ìgbà, ọ̀rọ̀ tí Ustaz Jamiu Adégúnwà sọ kò wọlé, torí tá a rí ni pé Àlùkùránì ní pé ànábì ní kàtàmì nàbí, òpin àwọn ànábì. Nífẹ̀ẹ́ ká máa dé o. Ìtàn wa dàrú. Eléyìí wá ní Sheikh Ádámù rí. Bàbá fura pé ìtàn wájú bí wọ́n ṣe bú lọ. Sheikh Ádámù rí náà fi challenge pé ẹ̀yin àgbààgbà Ilé Ifẹ̀ àti ìnítẹ̀tọ́ yanjú. Ẹ̀yin àgbààgbà Ilé Ifẹ̀, tẹ́ bá dẹ̀ lọ wo ọlá tí bàbá bù fún Reverend Samuel Johnson, bàbá pọ́nlé pé àgbà ni, ọgbóyìnbó, gbogbo ẹ̀ bàbá fi ṣe àpọ́nlé rẹ̀. Ibi tí òun náà ti fura pé àlọ́ lélẹ̀, bàbá sọ pé òun náà fura níbẹ̀. Bàbá ò condemn ìwé Reverend Samuel Johnson, torí pé ìwé Reverend Samuel Johnson ní torchlight, àtùpà tó wà pàwá ṣiṣẹ́ fáwọn àtòní.
Bàbá fura ni bàbá fi wá ń challenge ọ̀pọ̀lọpọ̀ àwọn professors pé ẹ̀yin professor lálálá ń bẹ nílé Ifẹ̀. Nígbà ìwé kan jáde ńgbà náà táwọn náà rọ́ àlọ́pọ̀ mọ́tàn, kò sì sí tí mọ́jọ́ dàrú. Gbogbo àwọn ọba wa ta ní nílẹ̀ Yorùbá tọ́jọba aládé ìṣẹ̀ǹbáyé tẹ́ ní ìyá adé, òǹkálukú mọ̀tàn wọn. Now wọ́n jẹ ọ̀pọ̀lọpọ̀ nípa láti máa sọ pé ọmọ Odùduwà làwọn. Ìfẹ́ ká máa dé o. Wọ́n jẹ ọ̀pọ̀lọpọ̀ nípa láti máa sọ pé èmi náà ọmọ Odùduwà ni mí o, ìwọ náà ọmọ Odùduwà ni ẹ́ o. Gbogbo wọn ń pera wọn lọ́mọ Odùduwà tí ò sì rí bẹ́ẹ̀, tí ò rí bẹ́ẹ̀, tí wọ́n sọ ọmọ Odùduwà. Ìyẹn ń bẹ ńlẹ̀. Fàpèjúwe, nígbà wọ́n ń list àwọn ọba ní Ilé Ifẹ̀, àwọn Ọ̀ọ̀ni, ibi tọ́rọ̀ ó ti yanjú tí ò ní rújú, ìjẹ́ wọ́n fi orúkọ Ọbàtálá sí i? Wọ́n yọ orúkọ Ọbàtálá kúò, wọn ò fi Ọbàtálá sí i. Kí ló dẹ̀ fà á? Sáadé Sọjí Adérẹ̀mí, wọn ò fẹ́ kí àwọn ìdílé Ọbàtálá kí wọ́n rìn, kí wọ́n wà lára àwọn tí ń jọba lótùfẹ̀ níbi tí bàbá wọn ti jẹ. Tọ̀rọ̀rọ̀ lè mẹ́yàwó yẹn nígbà tó sọ pé 27, 27 lórúkọ àwọn ọba tí wọ́n yọ kúò nínú orúkọ ọba tá à ń fọ́lò lónìí. Bàbá mi ọba tí ń bẹ ń bẹ lónìí là ń pè ní 51. Tá bá wá ro 27 mọ́, yóò jẹ́ 78. Dípò 51, 78 ló yẹ kọ́ ni ó jẹ́. Nínú ẹ̀ náà ni wọn ò fi Ọbàtálá sí. Ẹ bí anybody, ẹ lọ sílé Ifẹ̀, Ọbàtálá jọba nífẹ̀ẹ́ àbí gbogbo ọjọba o. Nígbà ọjọba ó kọ rẹ̀ dà, wàhálà ọba dé. Ẹ jẹ́ ẹ sáà méjà sọ, ẹ sáà méjà ṣe kinní kan. Àà, tá a bá sọ bóun ni ó ṣe yíyanjú níta owó ṣe lè yanjú. Èyí tẹ̀mí wáyé wá ránnu, tẹ̀mí wáyé wá ránnu. À ń sọ fún wa pé Ọ̀rànfẹ̀ ìlú ní Ilé Ifẹ̀. Àwọn Ọ̀rànfẹ̀ mélòó ní ti ń jọba bọ̀ kó tó wá di sáà Odùduwà? Ẹ méjà mẹ́nu lọ bí yún, ẹ méjà, ẹ má mẹ́nu lọ bó. À ń ṣàbòsí fún tàbá ń túntàn ṣe, àwa là ń ba ìtàn jẹ́. Ìní irú tí bàbá mi Olúwo ṣe ní ìsín òfin jọ mí lójú bí ṣe ń bẹ̀rẹ̀ ìpìlẹ̀ náà nu. Iṣẹ́ táwa sì wáyé wá ṣe nu, á sì jẹ, á sì lọ, àmọ́ á fẹ́ ojú rẹ̀, á kaṣọ kúrò lójú aráyé. Ìdínú tẹ́ ẹ̀ fi lè rókọ Ọbàtálá nínú àwọn tó ti jọba nílé Ifẹ̀. Ẹ bá ń béèrè sí Odùduwà ló bí ọba Mákin tí wọ́n kọ sí i? Ẹ dáhùn. Ṣé Odùduwà ló bí Ògún tí wọ́n kọ sí i? Ṣé Odùduwà ló bí ọba Lùfọ̀n àkọ́kọ́ àtọba Lùfọ̀n kejì tí wọ́n kọ sí i? Kí lorúkọ tí wọ́n wá débẹ̀ tí orúkọ àwọn ọba kan ṣe kú ò? Ìbéèrè tá a béèrè mu. Ọbàtálá ń kọ́ o, Tálá ló kọ rẹ̀, Ọbàtálá Mákin, Ògún Mákin bẹ̀dòní, Mákin, Ògún Mákin, Ọlá Mákin, Akin Mákin, Ògún Mákin, Ọba Mákin, ọba ṣáájú ẹ̀. Lùfọ̀n ń bẹ, ọba Lùfọ̀n, Tálá ń bẹ, Ọbàtálá, ọba Lúrú ń bẹ. Báńbáń la ṣe láwọn ọba tó ṣe pé ó tùfẹ̀ náà wọ́n jọba sí. Ó kọ wọn wá dà àbágbáyọ nígbà wàá rí àwa bẹ́ẹ̀ sí ní pààlọ́. Nígbà wàá náà bá pààlọ́ òun yọ padà káyé wa. Wọ́n kẹ̀ jọba ságbègbè wọn bó wọ́n ti ọba máa pé méjì ń lù. Ibo lọ́ba ti ń pé méjì ń lù. Gbogbo àwọn ìdílé tí wọ́n sì yóò kọ wọn, kíní kan lọ́lọ́run fi kẹ́ wa lótùfẹ̀, àwọn ìdílé wọn ò parẹ́ dòní. Kò sí ìdílé kan lótùfẹ̀ tó parẹ́ dòní. Kò sí ìdílé kan lótùfẹ̀ tó parẹ́. A bá yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kúrò, ọ̀rọ̀ wa pé méjì lọ́dọ̀ àwọn àgbàlagbà. Apá kan wá ń kì í bọ̀ yí pé nínú àwọn tí wọ́n yọ kúrò yìí ń bẹ nínú wọn pé ká gbà yí pé ṣáájú Odùduwà làwọn ti jẹ.
Wọ́n ń bẹ nínú 97. Àwọn àgbàlagbà òpìtàn kan ní rárá rárá, àwọn 97 yẹn ọ̀tọ̀, 97 ọ̀tọ̀. Aláwọn eléyìí lẹ́yìn Odùduwà. Ìtọ́wá ṣe mí kàyéfì, ẹni tí ò yẹ kí wọ́n fi sínú àwọn ọba lótùfẹ̀ wọ́n fi sí i, òun náà ni ọba Mákin. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé kò síbi táwọn yẹ ọ̀rọ̀ ọba Mákin sí. Ọba Mákin àtOdùduwà wọ́n jọ mú nǹkan lẹ̀. Tẹ́ ẹ bá lọ bí àwọn ọmọ Odùduwà, ta ló pa ọba Mákin? Bàbá àwọn ọlọ́pàá. Tẹ́ ẹ bá lọ bí àwọn ọmọ ọba Mákin, ta ló pa Odùduwà? Bàbá àwọn ọlọ́pàá. Débi wípé àwọn méjì àjọ gbà pé bàbá ara wọn ló pa bàbá ara wọn. Ara àwọn àrọmọdọ́mọ ẹ̀jẹ̀ ọba Mákin sì ní Olúgbò ìtí wò fi lè ríbi yẹ sínú. Ìjà tí sì ń bẹ láàrin ìdílé Odùduwà àti Ọbàtálá àti Olúgbò kò kú òǹbẹ̀dọ́lá, kò kú òǹbẹ̀dọ́lá. Wọ́n sì fi orúkọ ọba Mákin sí i torí pé ọba Mákin alágbára jagunjagun bí Odùduwà. Odùduwà lẹ́gbẹ̀ẹ́ ọba Mákin, ibi tá a bá èmi máa ń sọ tá a bá kàn ń dọwọ́ bò tán, Odùduwà ó dúró lẹ́gbẹ̀ẹ́ ọba Mákin. Wọ́n sì jọ ta kàngbọ̀n. Òun lọ́pàpà wàá já ìtẹ́gbà mọ́ Odùduwà lọ́wọ́, torí wọ́n dàlú méjì náà o, wọ́n dàlú méjì o. Ìbínú èèyàn ní Ọbàtálá fi lọ sí òde Ìrànjẹ́. Ìrànjẹ́ tẹ́ bá ní òde Ìrànjẹ́, ìlú Ìrànjẹ́ ni wọ́n ń wí. A máa ń pe ìlú ní òde, a máa ń pe ìlú, a máa ń pe ní ọjà. Tá a bá ní Ìjẹ̀bú, Ìjẹ̀bú, Ìjẹ̀bú pọ̀, ṣùgbọ́n Ìjẹ̀bú Òde ni olúùlú Ìjẹ̀bú ní ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn Ìjẹ̀ṣà wọ apá kan lè Èkìtì, àwọn a sì máa lo ọjà. Ọwọ́ lára àkókò náà wọ́n á máa lo ọjà, wọ́n á sì máa pe àwọn ọba wọn ní ọlọ́jà. Bó ṣe jẹ́ pé olóde ni la fi bẹ̀rẹ̀ tó wá bá dórí Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ ni ó ṣe lọ tẹ òde Ìrànjẹ́. Ìrànjẹ́, ọ̀rọ̀ pọ̀ lọ́dọ̀ àwọn àgbàlagbà. Ìrànjẹ́ tí ọlọ́tẹ̀ sọ́nà ilẹ̀ Oǹdó ní ká wá sí apá kan lápá ilẹ̀ ọ̀nà Ìjẹ̀bú láwàá Ìrànjẹ́ sí. Ìlú fi jẹ́ pé àwọn ìlú tí wọ́n jọ pààlà, àwọn mọ̀bà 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 tí wọ́n tò lọ lọ ń jẹ́ rí pé mo sọ lọ́sẹ̀ tó lọ bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ìní ń jẹ́ pé àwọn ìlú tó ń bẹ lẹ́yìn Ìrànjẹ́ ń bẹ nínú wọn. Ìní ìtàn tí wọ́n sọ ẹ̀ẹ́dẹ́ pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà míì wọn a máa lódùduwà pé méjì. Bẹ́ẹ̀ ṣe ń sọ pé Ṣàngó pé méjì, wọn a máa lódùduwà pé méjì. Nígbà ìtàn dojúrú, à ń rí wípé ìtàn tá à ń sọ yìí, à ń gbé tì sára ẹnìkan, àmọ́ irú ìtàn yìí kan náà àtọkọ kan náà ó ti wà ṣáájú. Tẹ́ bá bi àwọn àgbàlagbà ní ìsìn pé Oòduà àti Odùduwà ṣé nǹkan kan náà ni? Gbogbo alágbà pé nǹkan kan náà ni. Ìró náà lápá jẹ́ tá a tó fi wá ṣẹ́ ọ̀rọ̀ kù. Tí Yorùbá bá pa ìró jẹ níbi orúkọ ìtàn ti pààrọ̀ ẹ̀jẹ̀, wọn ò ní pè mọ́, wọn ò ní pe Ìbàdàn ní ẹ̀bá ọ̀dàn mọ́. Kò tí ẹ̀ sí tí ń jẹ́ ẹ̀bá ọ̀dàn, àlọ́ lè yùn pé torí pé a kẹ̀ sí ẹ̀bá ọ̀dàn, gbogbo ibi tí Ìbàdàn wà kò síbi kankan tó jẹ́ ẹ̀bá ọ̀dàn ńbẹ̀. Bẹ́ẹ̀ ọba máa kan ọ̀dàn, ìyá máa lọ sọ́nà Òṣogbo, ìyá máa lọ sọ́nà Ògbómọ̀ṣọ́, sọ́wọ́ àpapọ̀ níbo lọ́wọ́ á jẹ̀bà ńbẹ̀? Ẹ bá kó Ìbàdàn, inú igbó, inú igbó, inú igbó náà ní gbogbo olùtẹ́ mọ̀ kàn. A lè pe Òṣogbo mọ́ nígbà tá a ti ń pè ní Òṣogbo. A lè pè ní atẹ́wọ́gba omi ẹja mọ́ nígbà tí ń pè ní Àtáọ̀jà. Ọ̀rọ̀ bá dàrú. Bó ṣe dàrú máwọn tí wọ́n sọ pé Ṣàngó kan ti wá ayílẹ́gbẹ̀ẹ́ náà.
Ṣàngó kankan ọ̀wá tí ń jẹ́ ayílẹ̀gbẹ̀ẹ́ náà, ibi tó ti gbàgbára lẹ́ẹ̀mọ̀. Ọ̀rànfẹ̀ ló lẹ́yẹ tí ń yí lẹ́gbẹ̀ẹ́ náà, ìtàn wọn sì ti pẹ́. Àṣẹ́kùbọ̀ agbára Ọ̀rànfẹ̀ iná ẹ̀ ní Ṣàngó gbà. Ìní wọ́n fi ń kí Ọ̀rànfẹ̀ ní onílé iná, atú wọn ká mọ̀ ṣe é ṣàjọ péré onílé orí òkè ìpìlẹ̀ nu. Ṣùgbọ́n táwa bá bá làwọ̀ gbà nítàn lónìí olónìí ní generation táwa ń bá bọ̀, àwọn akọni tó lo sáà kẹ́yìn, ẹni táwọn gbà ní bàbá Àbàdàn ní Olúyọ̀lé, olómọlá, olómọgòbá, ìlànà tó fi lélẹ̀ iná là ń tẹ̀lé. Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ bá lọ sí àárín àwọn Ẹ̀gbá lábẹ́òkúta, Sódẹ̀kẹ́. Ṣùgbọ́n tí Sódẹ̀kẹ́ jà fún iná ni ọ̀gá rẹ̀ Lísàbí jà fún. Ọmọlẹ́yìn Lísàbí òní Sódẹ̀kẹ́, ara àwọn olórí ogun rẹ̀ ni. Òun jà nínú ogun tí wọ́n fi ṣẹ́gun àwọn Ọ̀yọ́, tí wọ́n fínísì wọn, tí wọ́n gba òmìnira kúrò lábẹ́ Aláàfin. Àsìkò kan náà tí Àfọ̀njá dìde sùnmọ̀mí tiẹ̀ tó gbìyẹ́ pé òun fẹ́ gba òmìnira, iná ní Lísàbí gbòmìnira. Irú ikú tó pa Àfọ̀njá tí ò lójú orí náà ló pa Lísàbí. Ṣùgbọ́n ìyàtọ̀, àwọn Fúlàní ni wọ́n pa Àfọ̀njá, fúnra àwọn Ẹ̀gbá ni wọ́n pa Lísàbí. Wọ́n pa wọn ò jó lójú orí ẹni orí yóò dilé. Nínú àwọn tó wá kó àwọn ọmọ ogun ẹ̀ tó survive iná ni Sódẹ̀kẹ́. Irú àpẹẹrẹ irú ẹ̀ náà dẹ̀ ni kíní ṣe fún Àtìpó Eléèpo àti Adélakùn, Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Ìjàyè, tó pè wọ́n wọ ilé Ògbóni Ìjàyè, wọ́n sì pa wọ́n, wọ́n gbé orí wọn. Báyìí làwọn alágbára mẹ́ta báyìí wọ́n sì parí sáà wọn. Yorùbá máa ṣe irú ẹ̀ tábà rí pé àìnìkan fẹ́ jù wá lọ, gbogbo ayé náà ni o, kì í ṣe pé ńlẹ̀ Yorùbá nìkan o, torí ìṣẹ̀lẹ̀ tó wá dé tẹ́ láwọn Yorùbá yìí wọn ò ní gbogbo ayé ni o. Bẹ́ẹ̀ bá sì ní àmọ́ múrú ẹ̀ wá, á sọ tàwọn àáfàá yín tó gé bàbá rẹ̀ lórí, á sọ tàwọn pásítọ̀ yín náà, gbogbo ẹ̀ náà là á sọ. Ẹ jáde, ẹ sọ̀sọ́kúsọ, gbogbo líìsì yín ń bẹ lọ́wọ́ mi. Á sọ tàwọn tó pọ̀ mọ́ ànábì gan, á sọ. Ẹ jáde kẹjẹ kẹfẹnu wíwá rọ́ọ̀fù nípa àtàn wa. Bí ṣe ń rí láyé nù, kò sí táwọn èèyàn máa ń jà sí náà ní ipò. Bẹ́ẹ̀ nìkan bá gbé nǹkan lẹ̀ tó bá dáa, tẹ́lòmíì bá gbà lọ́wọ́ rẹ̀, ṣé bóun ṣe gbé lẹ̀, ṣe bó ṣèlú táwọn Awólọ́wọ̀ ṣe tá a fi yan Awólọ́wọ̀ náà lásì tá a rójú tiẹ̀ tì, ṣé bí Sàùdánà ṣe ṣe làwọn ará ilẹ̀ Haúsá ń ṣe lónìí láwọn nǹkan kí nǹkan tí wọ́n bí, ṣé bí Bàlẹ́wà ṣe ṣe wọ́n ṣe ń ṣe lónìí láwọn ìbíkúbi tí wọ́n bí jọ, ṣé bá Awólọ́wọ̀ ṣe ṣe nu láwọn ìbíkúbi táwa náà bí jọ, àwọn àkókò ń bí ọmọ lásán. Àpò ìrẹsì di 59,000, àpò ìrẹsì. Gbogbo orílẹ̀-èdè ayé pátá, orílẹ̀-èdè tí ó bá dá oúnjẹ ní dínwó, ọ̀nà bòmíì nu ẹsẹ̀ mi ṣàfìjọba lẹ̀ ẹ ṣàjà bọ́ sọ́dún tuntun. Wọn ó ṣe bọ́jẹ́ẹ̀tì ká bọ́ sọ́dún tuntun, oṣù kínní, oṣù kejì, oṣù kẹta báyìí, ààrẹ ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Àkójọ ṣe wàhálà lórí ètò yìí náà ni. Mi ò ṣòṣèlú, mi ò sẹ́ni pátì, ẹ ṣé mo dúpẹ́ o. Bẹ́ẹ̀ wọ́n ṣe ṣe fún Lísàbí torí wá kó Sódẹ̀kẹ́ yọ àtàwọn èèyàn rẹ̀ nígbà tí àwọn ọlọ̀tẹ̀ yìí tí wọ́n lẹ̀dí àpò pọ̀ máwọn Ìjẹ̀bú, Ifẹ̀ àti Yorùbá Ọ̀yọ́, tí wọ́n jọ fọ́ ilẹ̀ Òwu, tí wọ́n tó jọ fọ́ ilẹ̀ Ẹ̀gbá. Àmọ́ ńgbà wọ́n wá gbèrò tó fọ́ mọ́ wọn lọ́wọ́ nìbàdàn láyé Mọ́yẹ̀ Okùn Adé tí ń sọ lórí Ìbàdàn àkọ́kọ́, Ìbàdàn kẹta tá à ń lò yìí, tó fọ́ mọ́ wọn lọ́wọ́, ọ̀rọ̀ wá pèsè jẹ, wọ́n palamọ́dí tó jó lórí wọn. Àṣẹ ìlú wa bọ́ sọ́wọ́ Ọ̀ṣọ́ Ayíkọ́ndú. Ọ̀ṣọ́ Ayíkọ́ndú sì ní Balógun Abẹ́òkúta tòní àkọ́kọ́. Wọ́n wá kóra wọn jọ, wọ́n fodò ọ̀nà. Kí láàṣẹ, ọ̀nà wo láàgbégbá?
Bó o la ṣe fẹ́ ṣe? Wọ́n rò lọ rò bọ̀, tá a bá lè ṣe láàrin àwọn Ẹ̀gbá tí wọn ò ní rí wa bí ọ̀dàlẹ̀, ẹja mú olórí ogun Lísàbí mọ́ra ní Sódẹkẹ́. Sódẹkẹ́ ò bá wọn wá síbàdàn. Wọ́n jókòó, wọ́n dáfá. Wọ́n Yorùbá tí Yorùbá bá fẹ́ sa ifá sí yàn láti bọ́jú rere yàn pàdé, tínú rẹ̀ ó fi rọ̀, wọ́n níbi wọ́n ṣe ṣe. Irú ẹ̀ léyìí tí wọ́n ṣe sí Ògèdèǹgbé nígbà wọ́n ń jagun Kírìjì, ogun Èkìtì parapọ̀. Ògèdèǹgbé ọ̀fẹ́ wá gbàkóso. Wọ́n sáfá, wọ́n wá lọ mú Òpílìkì. Òpílìkì ọ̀garùn woko ẹyẹ ní tẹ́ ń pè lópílìkì, kò ní jẹ́ àràrá tán. Èèyàn kúkúrú ni, àmọ́ kò ní ga. Àmọ́ òkú ó ti bọ́ lọ́wọ́ àràrá, yóò wá sanra, yóò rí rọ̀kọ̀tọ̀. Ẹni wọ́n wá sẹ́ ẹ fún sí tí wọ́n tẹ̀ nífá, tí wọ́n wá gbégun rí ẹsẹ̀ kọ́ lọ bá nínú gbòǹdó tí Ògèdèǹgbé wà. Mo ti sọ nínú ìtàn Ògèdèǹgbé agbógungbòrò, mo ṣàlàyé gbogbo ẹ̀ ń bẹ̀. Tí Sódẹkẹ́ náà, mo ti sọ nínú ìtàn akọni Sódẹkẹ́. Irú ẹ̀ náà, irú tí wọ́n ṣe ń gbà iná wọn bí Yorùbá ṣe máa ń ṣe nu ẹni Sódẹkẹ́ fi wá jẹ́ pé wọn láti lè kó àwọn Ẹ̀gbá jọ náà ṣe wá lọ tẹbi tí wọ́n ń pè lábẹ́òkúta. Sódẹkẹ́ gangan ni bàbá tó tẹ Abẹ́òkúta tòní, torí tó fi ṣe olórí bẹ̀ lé lógún ọdún, ó lé lógún ọdún tó fi ṣe olórí bẹ̀. Àsìkò ń bẹ nínú ọdún tí wọ́n tẹ Abẹ́òkúta, wọ́n ń gbé sí ọdún 1830. Àwọn bàbá wa ń bàdàn náà ń gbé sọ́dún 1830. Mo ní kò rí bẹ́ẹ̀ o. Wọ́n gbé Ìbàdàn fà á kí wàhálà ó tó dé láàrin Mọ́yẹ̀ àti àwọn Ẹ̀gbá, kí wọ́n tó wá, káwọn Ẹ̀gbá ó tó lọ. Wọ́n sì lo ọdún 2, wọ́n lo ọdún 2 gbáko kí wọ́n tó rí ìpẹ̀sẹ̀ fún Sódẹkẹ́. Kẹsẹ̀ pé ìgbà náà ní Sódẹkẹ́ gbà lọ́wọ́ kan kí wọ́n tó wá lọ bu èèpẹ̀. Èèpẹ̀ ọ̀nà bíi mẹ́ta ni wọ́n bù tí wọ́n lé èyí tó dùn rẹ̀ kú náà níbi tí wọ́n wà, tí fásì fọ́re lórí ibẹ̀. Ní jẹ́ yí pé láàrin àwọn Ẹ̀gbá, bá a bá dákọ̀ bàbá wa Lísàbí, á dá bàbá wa Sódẹkẹ́. Sódẹkẹ́ ló wá parí iṣẹ́ èyí tí Lísàbí fẹ́ ṣe tí wọn ò gbà fún, ká unite Ẹ̀gbá, torí mẹ́ta lẹ̀gbá, ó sì tún pé mẹ́rin, apá kan tún ní méje. Ọ̀rọ̀ ń bọ̀ lọ́jọ́ iwájú lórí rẹ̀. Ká unite wọn, Sódẹkẹ́ ló wá rí ṣe láti wá lè ẹsẹ̀ wá gbé kápítà ẹyọ kankalẹ̀ tá ń pè lábẹ́òkúta dòní tí Lísàbí ò rí ṣe. Irú tí Sódẹkẹ́ ṣeun, Olúyọ̀lé ṣerú ẹ̀ nìbàdàn, ṣùgbọ́n ìyàtọ̀ tó ń bẹ́ẹ̀ ni wípé àwọn Ẹ̀gbá ní Sódẹkẹ́ kójọ tó sì tẹ àwọn ìlú míì lórí ba. Ó tẹ àwọn Àwórì tó súnmọ́ wọn lórí ba, ó tẹ àwọn Ẹ̀gbádò tó súnmọ́ wọn lórí ba, wọ́n sì bá àwọn Rẹ́mọ, ó tẹ̀ wọ́n lórí ba, ó bá wọn mú nǹkan lẹ̀, ó bá àwọn Ìjẹ̀bú, ó bá wọn mú nǹkan lẹ̀, ó tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ Ìjẹ̀bú tí ń bẹ tó súnmọ́, ó tẹ̀ wọ́n lórí ba, ó bá wọn mú nǹkan lẹ̀. Wọ́n gbé ìjọba Ẹ̀gbá dúró. Ṣùgbọ́n tí Olúyọ̀lé, àwọn sáǹsá làwọn kóra wọn jọ ń bẹ̀. Ó sì bẹ̀rẹ̀ látòrí Mọ́yẹ̀. Lẹ́yìn ìgbà tí sì ń gúsì gbogbo yóò sójú sì ń gúsì mọ́ sáà ti ṣẹ́gun ogun tí ò jẹ́ ń délé láti bí ọdún 7, òun padà sílé. Ìní Mọ́yẹ̀, oyè ní Mọ́yẹ̀, Okùn Adé lórúkọ rẹ̀. Oyè ní Mọ́yẹ̀, Okùn Adé lórúkọ rẹ̀. Mọ́yẹ̀ Okùn Adé ló ń wá kó wọn dúró. Wọ́n pa á fúnra àwọn akọni Ìbàdàn náà, wọ́n pa á. Àṣejù ló náà sì kíbọ̀, wọ́n pa sógun Gbanámú. Ibi tí wọ́n ti gba jogun Gbanámú là ń pè Mọ̀lété lónìí. Àṣẹ ìlú kúrò lọ́wọ́ tiẹ̀, ọbọ̀sọ́wọ́ Olúyẹdùn. Olúyẹdùn wá lọ́mọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá Ìlọrin táwọn Fúlàní ti pa bàbá tiẹ̀.
Òun wá ń jó lórí Ìbàdàn kejì, ó fọwọ́ rọrí kú Ìbàdàn. Tẹ́ bá ti dé mọ́sálásí Jímọ̀ ńlá ọjà àbá nìbàdàn, ọwọ́ ọ̀tún báyìí iná nílé Olúyẹdùn wà. Tẹ́ bá fẹ́ wọnú mọ́sálásí gangan, kìí ṣe ọ́ọ̀lù tí ń bẹ wájú o, tẹ́ bá ti wọwọ́ ọ̀tún báyìí, ilé Olúyẹdùn nù. Àṣẹ kúrò lọ́wọ́ tiẹ̀ ńlọ́wọ́ afa tólúyọ̀lé àti Lákanlẹ̀ jọta kàngbọ̀n kí Lákanlẹ̀ ó tó gbẹ̀mí ara ẹ̀ kó wá tó bọ́ sọ́wọ́ Olúyọ̀lé. Olúyọ̀lé ló wá gbé ògo ilẹ̀ Yorùbá lápapọ̀ dìde padà. Tọrọ́lá ilẹ̀ Yorùbá àbámọ̀ tí máa gbúròó tí ń jẹ́ Ẹ̀gbá, Ìjẹ̀bú, Èkìtì, Ifẹ̀, gbogbo ẹ̀mọ́dé wọ Èkó. Ọlá ilẹ̀ Yorùbá òun kò bá ti lọlẹ̀. Kò sí ẹ̀lẹ́ kò lè dẹ́kọ̀ torí àwọn òyìnbó ti wà lẹ́kọ̀ọ́ gbogbo ìgbà náà. Wọn ò ní gbà fún wọn. Àwọn òyìnbó ti ń dẹ́kọ̀, wọ́n dẹ̀ ti ń rọ́wọ́ mú, wọ́n ti ń lọ lálẹ́kọ̀ọ́. Nígbà táwọn Fúlàní Ìlọrin wá láwọn ń gbógun bọ̀, àwọn fẹ́ lọ kidà bọ òkun. Mo fi ń kìlọ̀ fẹ́yìn bàbá wa, tá a bá ń sọ̀tàn, ẹ máa tẹ́tí sí wa. Ẹ̀yin tẹ́ ẹ jólóṣèlú wa, ẹ̀yin tẹ́ ẹ ń gbọ́ tàn, tẹ́ ẹ láwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin, àwọn gómìnà, àwọn aláṣẹ ń lo àwọn ọba, ẹ jẹ́ wọn máa gbọ́ tàn. Ẹ lọ wo kí ló fa ogun Òṣogbo tá a jà, kí ló fa ogun Jálumi tá a jà. Èrò àwọn Fúlàní náà ni wípé àwọn ò lókun, àwọn sì fẹ́ nílẹ̀ dókun. Wọ́n mọ̀ pé téèyàn bá ti lè ní òkun tó ní ọ̀sà, owó dé, sìkìsìkì máa mì, owó dé, wọ́n fẹ́ ṣe. Àwọn bàbá wa láàfin Àtìbá sì mọ̀, Olúyọ̀lé mọ̀, tẹ́ńbàtẹ̀ tí lè gbalẹ̀ dókun, irú tí wọ́n ń ṣe náà tí wọ́n ti ń ṣe é bọ̀ ńgbà tẹ́ torí wa ti kú, tínú wa bu táàró òòrùn sa, tó ṣe pé kọ́sítọ́ọ̀mù Fúlàní ni. Ẹ bá dé gbogbo pọ́ọ̀tù wa, airport wa, Fúlàní lẹ́ẹ̀bà ń bẹ̀, Haúsá ni wọ́n mọ̀ sọ̀rọ̀ àì, Ìgbò lẹ́ẹ̀bà ń bẹ̀, sẹ́ni pé tiwa ti bàjẹ́. Àwọn bàbá ńlá wọ́n mọ̀ gbé wa ṣépè ni pé àwọn olórí burúkú làwọn ọmọ táwọn fi ayé yìí, àwọn àkún ọmọ tó yẹ kẹ́ ẹ fi sọ̀rọ̀ lálejò fi ń sọ̀rọ̀. A sì ń pariwo ẹ dá wa padà sí regional system. Èké aláàdé, ẹ lọ wo gbogbo iléeṣẹ́ tó bá jẹ́ iléeṣẹ́ ńláńlá ńlá Haúsá àbílẹ̀ Ìgbò, tẹ́ ẹ bá bọ́ ọmọ Yorùbá kan bẹ̀, táwa lọ́mọ jẹ gàba lé wọn lórí. Ẹ dákọ̀ ẹ fi hàn mí. Ilé iná wọn wá fẹ́ sí pé láti lọ gbà á tí Ìbàdàn fi dìde láyé Olúyọ̀lé. Olúyọ̀lé lọ́lọ́run wá gbé dìde tó wá ní kí balógun rẹ̀ Ọ̀dẹ́rìn lọ àgbèrè ọ̀gọ́ máa sòókò ní lólúpọ̀nà. Olúpọ̀nà ní Ìwó ní wọ́n jọ pààlà ní lòun fi wá dìde, ló fi wá lọ ṣẹ́gun àwọn Fúlàní lógun Òṣogbo ní ọdún 1840. Eléyìí ni emir sọ láyé ààrẹ Látòòsà. Olúyọ̀lé lọ, balógun rẹ̀ Ọ̀dẹ́rìn lọ, kò jẹ́ baálẹ̀ Ìbàdàn. Ọpẹ́ àgbéjẹ́ ọjẹ́ ṣúẹ́ṣúẹ́ bí oṣù 11 ó lọ. Agbára wa bọ́ sọ́wọ́ Oyèsílẹ̀ Olúgbòde, òun jẹ́ baálẹ̀. Òun kú òun bẹ́ẹ̀, Ìbíkúnlé Balógun kò jẹ́, ó bọ́ sọ́wọ́ Ògúnmọ́lá. Ògúnmọ́lá kú òun bẹ́ẹ̀, Akéré ọ̀jẹ́, ó bọ́ sọ́wọ́ Orówùsì. Orówùsì kú òun bẹ́ẹ̀, ó wá bọ́ sí ọwọ́ Látòòsà. Wọn ò jẹ́ kí àjọbọ balógun tiẹ̀ náà jẹ́, wọ́n ti lé òǹlù kí baálé ò tó gbéṣẹ̀. Ó wá bọ́ sọ́wọ́ Látòòsà. Lẹ́yìn olórí Ìbàdàn márùn tó jẹ lẹ́yìn Olúyọ̀lé, Fúlàní tí wàá rántí ìṣe wọn ọjọ́ sí. Fúlàní gbọ́ owó ekú bọ̀rọ̀ tí ìwà àti Fúlàní bá jà mọ́sùn o, tó o bá ti lé wọn lùgbẹ́, kó o fi ná ara rẹ, kó o dáná fún wọn gidi gan, wọ́n mọ̀ pé hàn hàn wèrè lélẹ́yìí wọn ò ní gbà. Wọ́n fẹ́ gbà náà ni wọ́n lọ lùgáàdì, ni wọ́n lọ ń bẹ́ sí, ìyẹn ń bẹ́ sọ̀gá rẹ̀. Gombe Gombe ńlọ́pàá àtọ́ ìrù ọmọ ọmọ Usman Dan Fodio sí àwọn àṣẹ́kùbọ̀ wọn yòókù sá lọ Sudan náà bomi ìlẹ́yìn ìní wọ́n fi wá dìde lẹ́mí àfi wá rántí lọ ni pé Gbogbo àwọn ilẹ̀ Yorùbá ti dáwọ́ jọ lórí Ìbàdàn báyìí. Lóòótọ́ sì ni gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Ìjẹ̀bú, Ẹ̀gbá, Ìjẹ̀ṣà, ilẹ̀ Èkìtì, Ifẹ̀, tẹ́wọ́ Oǹdó, tẹ́wọ́ máa Aláàfin Adéyẹmí àkọ́kọ́, gbogbo wọn wọ́n jọ dìtẹ̀ báwọn jọ fi ogun fọ́ Ìbàdàn. Ṣùgbọ́n kínní kan ni sẹ́ni ẹni tọ́lọ́run bá gbé dìde, tó bá dẹ́ bá ní yóò ṣubú, yóò ṣe ṣubú, yóò ṣojú Ọlọ́run. Tẹ́ ẹ̀ bá sọ́dí, ẹ̀ bá mọ̀ nípa ìtàn, báwo ni Ìbàdàn ṣe survive ogun Kírìjí, ó máa ń jẹ́ nǹkan tó jọni lójú. But mind you, Ìbàdàn lè succeed lórí nǹkan méjì. Mọdákẹ́kẹ́ òfin Ifẹ̀ lọ́rùn ńlẹ̀, ọ̀nà tó lọ sí ọ̀nà Bìíní, ọ̀nà Ẹdó tí wọ́n máa ń gbà rí nǹkan, Mọdákẹ́kẹ́ òjò dí. Bẹ́ẹ̀ náà nígbà táwùjalẹ̀ fẹ́ dí ọ̀nà Rẹ́mọ, àwọn Rẹ́mọ yarí pé Ìbàdàn nìkan lóníbàárà àwọn, àwọn làwọn sì máa ń rí pé ìjọ tó bá ṣòro má wọn ń jẹ́ kí Ìbàdàn ó rí nǹkan ogun, àmọ́ kò fi bẹ́ẹ̀ wọlé dáadáa náà. Àmọ́ èyí tá a fẹ́ lò ń bẹ̀, nígbà tí wàhálà yìí wá ń lọ lọ́wọ́, kí ni Emir Ìlọrin wí? Ó wá ṣe calculation dáadáa pé a lè dá sógun yìí náà, ogun tí ò ká o. Ilé àfi ń kìlọ̀ fún yín pé ẹ ṣọ́ra, Fúlàní èé sọ̀rọ̀ ẹ̀yìn. Tẹ bá rí kan nú àwọn àfa àwọn tí bá sọ̀rọ̀ tẹnu ẹ̀ bá ń laná, ẹlẹ́tàn ni. Mo mọ tí mò ń sọ. Ìbá àwọn bàbá àáfà làwọn bàbá tèmi, àwọn bàbá tèmi wé láwà nílò ogun Kírìjí, wọ́n sì pàṣẹ gè sáwọn Fúlàní Ìlọrin lára. Bàbá bàbá mi, ẹ̀gbọ́n rẹ̀, ogun Kírìjí ló kú sí. Bàbá bàbá mi, ẹ̀gbọ́n rẹ̀ Ibrahim lórúkọ ẹ̀gbọ́n rẹ̀, ogun Kírìjí ló kú sí. Làwọn wá wòye pé Ìbàdàn yìí ní tọ́pọ̀ àwọn èèyàn wa ní nǹkan bí 30 ọdún sẹ́yìn tí ò jẹ́ kí a lè rí Kùránì lọ fi mú dé Èkó ká fi dá wa gúnlẹ̀ lókun. Ọya ẹja dá sí i, iná fi wá dá sí i. Ṣùgbọ́n ẹ̀tẹ́ náà wọ́n bá bọ̀ ńbẹ̀, torí wípé wọ́n pa wọ́n nípakúpa ní ogun Jálumi. Ṣùgbọ́n Fúlàní gbọ́, wọ́n tún padà wá. Ìpadà wá tí wọ́n wá padà wá wá dá ìpadà wá Abìjà àti ète ogun Kírìjí. Mo sọ fún wa yí pé tí bá fẹ́ sọ̀tọ̀ ogun Kírìjí yóò ná wa ní 20 million. Ọdún tí ń bọ̀ lálá fẹ́ sọ ẹ̀mọ̀ pa sì ti létò tá a fẹ́ ṣe ní òjì kí n tiẹ̀ ká kọ́ra gbé lẹ́nu ká ṣètò tá a fẹ́ ṣe kọ́ lọ ná. Kí ló dé tó gun Kírìjí fi pẹ́ tó fi lo 16 years? Àwọn èèyàn ò ní mọ̀. Kò tí ì sí nínú gbogbo táyé, gbogbo táyé ni o. Ogun abẹ́lé, civil war, tọ́gbà tó bá yẹn rí láyé, civil war, pé àwọn kan náà tí wọ́n mọ̀ pé kankan náà ní ara wọn o, ọmọ bàbá kan náà wọ́n bá ń bára wọn ja ogun, ẹ̀mí sì ń ṣòfò. Àwọn Fúlàní yìí ni. Kí ló fà á? Èkìtì gángan ló lógun tá a fi pè lógun Èkìtì parapọ̀. Ilẹ̀ Ìjẹ̀ṣà wà ń bẹ̀ o, Ifẹ̀ náà padà parapọ̀ mọ́ wọn o. Tìbàdàn nífẹ̀ẹ́ ṣe nípìnlẹ̀ kí wọ́n tó lọ. Nígbà wá di pé wọ́n dé Ìlọrin, wá ní ẹ̀yìn Èkìtì, ẹ wá, ẹja ṣe báyìí, ẹja pín ọmọ ogun kádọ̀rẹ̀. Ọmọ ogun bíi 500, 500 tiwa ní ẹjọ́ wà lọ́dọ̀ tiyín, ẹ káwọn tiyín náà wá kọ́mọ ìjà lábẹ́ àsíá wa kájọ fi dọ́ọ̀rẹ́ ogun. Fúlàní gbọ́n, ète burúkú sì ń bẹ sẹ́yìn ní Fúlàní mẹ́sẹ̀ máa wò fínfínfín, ọgbọ́n orí burúkú ń bẹ lórí wọn. Ìyẹn tó jẹ́ wọn ṣe bẹ́ẹ̀ ni wípé nígbà tó bá rẹ ẹ̀yìn tẹ́ bá lẹ́ẹ̀jà mọ́ sọmọ yín ń bẹ lọ́dọ̀ wa. Ṣé wá rí gbogbo àwọn tí ẹ kó fáwọn Èkìtì kì í ṣe Fúlàní, àwọn bàbá wa lílọrin abilà lẹ́ẹ̀kẹ́, kì í ṣe la Fúlàní níbẹ̀ lẹ́ẹ̀kẹ́ wọn. Àwọn Yorùbá káàkiri tẹ́ ń dára wọn jọ náà ni wọ́n kó fún wọn. Nígbà tó wá rẹ Èkìtì tán ní àwọn ọ̀jà mọ́ wọn tán náà wá àjàmọ́. Ìlọrin ní ẹ̀ ṣe kí ni ẹ jàmọ́ ń bo láàrin àwa àti Ìbàdàn, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ bá wa káwọn ọmọ wa. Ìlọrin ní kí ni ẹ pa àwọn ọmọ tiwa tí ń bẹ lọ́dọ̀ yín, káwa náà pa tiyín kó ìgbà náà láyẹ̀sẹ̀ mọ́ lọlé. Gbogbo ọba pa wọ́n, ẹ pa wọ́n, káwa náà pa tiyín. Èkìtì ni á ṣe apá wọn, àwọn ọmọ yín tí ọ̀sẹ̀ wá.
Tí ò rò wá. Ẹ wá gbà mí o, àṣẹ wa ń bá ní wógun tó wá dọ̀ràn. Eléyìí orí eléyìí wọ́n wà. Èkìtì ò lè withdraw sójà wọn, Èkìtì ò lè yẹ́yìn padà kí wọ́n fi ọmọ wọn sílẹ̀ láwọn ọmọ ìdílé àwọn tó lóko. Wọn ò sì lè pa àwọn ọmọ táwọn Fúlàní fi ṣọwọ́. Àwọn ọmọ Ìlọrin tí ń bẹ́ẹ̀ Yorùbá lọ́pọ̀ jù nù wọn. Ìgbà lọ́wọ́ ayé àwọn ará Èkìtì pé ọgbọ́n ọdún ni òmùgọ̀ ẹ̀mí àṣẹ Ìlọrin ń tàn wá ní wọ́n ṣàfẹ́ kílẹ̀ Yorùbá ó bàjẹ́. Ẹ lọ wo gbà kọ́lẹ̀ táwọn British sọ. Mo ti fún aláwọn ìwé yẹn rí, ẹ jẹ́ wọ́n tún gbẹnu gbèkúgbè. Wọ́n ń sọ pé gbogbo àkọọ́lẹ̀ àtiwádìí táwọn British ṣe ní gbogbo gè iná fàádẹ́ lọ wo gazette alẹ́ ẹ̀ lè rí gazette Ìlọrin nílùú Ìlọrin. Wọ́n jọ yín rán pé emir Ìlọrin o àtàwọn Fúlàní o téèdé Sókótó, wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá ó tòrò. So àwọn wọn wà ní kó tòrò lónìí, so òní ni wọ́n wà ní ó tòrò. Kí náà sì ní tájẹ́ẹ̀tì wọn tó fẹ́ kó tòrò? Èkó wọn fẹ́ gbà torí pé ilé ajé ni. Ní bàbá wa Elékòó wá ń tẹ̀lé lẹ́gọ́fà Yíbò, wọ́n ń tẹ̀lé lẹ́gọ́fà Haúsá. Wọ́n lé Emir Kánò tán lórí ìtẹ́, kò lè lọ jókòó ní Kaduna, kò lè lọ Bauchi, Èkó náà ló náà wá jókòó sí. Fúlàní gbọ̀n tó bá ṣe pé fún ìlọsíwájú ìlú wọn ni wọ́n lè. Nígbà wọn yọ emir àṣẹ gbọ́kọ́ lọ kóòtù, ẹ mọ ẹ̀sùn nígbà ẹ bá jí àwọ̀ sọ fún yín, á sọ fún yín, wọ́n ẹ̀ sì lè pa wá, á jíṣẹ́ wa, ẹ̀ lè pa ọba sì wàá wọ̀ ẹ̀yin tẹ́ ẹ jálàṣẹ wa ńlẹ̀ Yorùbá, ẹ̀ fún wa ní security tó pé. Ọba sì wù yẹ ẹ mọ̀ fún wa, bí wọ́n bá pa wá náà àti àá sọ wọn bàtà lè sọ, torí Fúlàní ń sọ mi, èmi náà mọ̀ téèdè lọrin, wọ́n mọ̀ pé wọ́n ń sọ mi. Sẹ́rí tẹ́ bá gbàjọba gbára lónìí, Ọlọ́run sì ní jẹ́ wọ́n gbà á pé Fúlàní gba ìjọba gbára lónìí lọ́wọ́ ìjọba olóṣèlú tọ́jọ́ ọmọ Yorùbá, alele Kútọ́nù ní kọ̀kọ́ gbà lọ. Ẹ dákun, ẹ ṣàánú mi o, torí pé lára àwọn tájẹ́ẹ̀tì nílẹ̀ Yorùbá mo jẹ́. Wọ́n mọ̀ yín pé ìtàn bẹ́ẹ̀ ń bẹ lọ́wọ́ mi, àṣírí bẹ́ẹ̀ táwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tẹ́ ń gbélé mi lọ́wọ́ mọ̀ pé ń bẹ lọ́wọ́ mi. Ogun ní ìní mọ́mẹjọ́ rò ó sì yé mi, ó sì yẹ́yìn náà. Ẹ nígbà gbogbo wọn bẹ́ tẹ́ ń bẹ́ ta, ṣé wọn ò ti bẹ́ wọlé? Wọ́n mọ̀ oníbodè oṣòro kọlù, oníbodè oṣòro kọlù, wọ́n mọ̀ pé oníbodè ṣòro kọlù. Ìgbà mo kọ́kọ́ bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ rò pé bóyá eré ni mo bá wọn mú mu ni à yóò rẹ̀ yín. Mo sọ fún yín bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀jà mọ́ yín láàrin èmi àti yín, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ń kàn yín wọlé tán yányán ní yányán. Àgbo méjì ń kàn ní ọwọ́ sá lọ tí ọba tí nǹkan kó lulẹ̀ gbà wù tó bá fàdí mẹ́yìn ó tún lọ mágbára wà yọ kájá àkànlọ́run ni. Bí nǹkan ṣe ń rínu bólúyọ̀lé ṣe ṣẹnu, ṣùgbọ́n ẹni tó wá ṣe ń tó lágbára tí ń bẹ lókè òun wá ní Odùduwà. Àwa ń pè ẹ̀yin bàbá wa, ẹ̀yin àgbà òpìtàn, ṣé ìtàn Odùduwà ọdún tá a gbé síun náà ni àbó sún sẹ́yìn sọdún tá a gbé síun náà ni? Kí ló dé tá a fi yọ orúkọ Ọ̀ọ̀ni 17 kúrò nínú orúkọ àwọn Ọ̀ọ̀ni, pàápàá èyí tí ò rújú tí ò tẹ̀ ẹ́ ká yọ Ọbàtálá? Á pé ọba Mákin ńlá yọ lónìí, kò dín ní túmọ̀ kankan, ọ̀pọ̀lọpọ̀ wa lè mọ̀ mọ̀ torí wọ́n dọwọ́ bo pé ọba Mákin àti Odùduwà àmẹ́tọ́ para wọn nú àwọn méjèèjì o. Nígbà tí àwọn èèyàn wá gbọ̀ngàn Odùduwà tẹ̀wọ̀n lọ́rùn gbọ́dọ̀ ẹ̀wọ̀n kọ́ parasúùtì ló gbé lọ́rùn, òun ní tẹ̀ lọ́rùn ojú obi jẹ́ ń ṣe Odùduwà sí bẹ́ẹ̀ lè fẹ̀jáde mọ́ dáhùn èèyàn lóhùn. Gbogbo èèyàn tó Odùduwà kò jẹ́ kọ́ lọ́jọ́ gbọ́ndán tẹ́bẹ̀ wọn ń bẹ lábẹ́ 2,500 ọdún ni. Ká pé 2,000 ọdún, tó bá sì pé lórí ìtẹ́ ẹgbẹ́ kalẹ̀, ká sọ pé gbé 1,100 ọdún, 1200 years. Eléyìí wá ní ọ̀pọ̀lọpọ̀ fi wá ríran rítan wa.
Ẹ̀rí nígbà tí kábíyèsí Olúwo bàbá sọ wípé téèyàn bá lè mú òòṣà tí Odùduwà bọ̀ wá, àwọn ò fi orí àpèrè àwọn lè mú abẹ́ má forí àpèrè lẹ̀, olóòṣà l'Odùduwà, olóòṣà l'Odùduwà. Bàbá táyé pé òòṣà tí Odùduwà tọ́bọlẹ̀ fẹ́ ká sọ àwọ̀ sọ àwa mọ̀, ṣùgbọ́n àmọ̀ pé ẹ̀ ní forí àpèrè lẹ̀, á pé òòṣà tí Odùduwà bọ lẹ fẹ́ ká sọ, àwọ̀ sọ á sì mẹ́rin ẹ̀ wá. Ọ̀dà tí n bá ráyè lọ́la, tí n bá ṣe lọ́la, àgùnṣe lọ́túnla, òrìṣà tó Odùduwà bọ, àwọ̀ sọ, àwọ̀ sọ fún yín, àá sì mẹ́rin ẹ̀ wá. Mo sì ti sọ náà fún yín náà nínú àwọn ètò tí mo ṣe sẹ́yìn pinnu olóòṣà l'Odùduwà, àbí mùsùlùmí l'Odùduwà, àbí Christian ni? Kìí ṣe Christian, kìí ṣe mùsùlùmí. Gbogbo àwọn olóòṣà àbílẹ̀ náà wọ́n gbà pọ́ lọ́wọ́n ń bẹ. Onífágbà, oníṣàngó, ṣe òun Ṣàngó ò pe Ṣàngó lọ́lọ́run, òrìṣà ló pè é. Sọ kí ni ẹ kàn máa da ara yín láàmú jáde nígbà tẹ́ ẹ bá tiẹ̀ mọ̀ tẹ́ ẹ Yorùbá gan náà ẹ̀ gbọ́ yanjú, gbogbo yín náà ẹ̀ gbọ́ Yorùbá ò yanjú. Òun Ṣàngó ò pe Ṣàngó lọ́lọ́run, ọlọ́ya ò pọya lọ́lọ́run, ọlọ́ṣun ò pọ̀ṣun lọ́lọ́run. Wọ́n gbà pé Elédùmarè ẹlẹ́dàá ń bẹ, aṣẹ̀dá ń bẹ, Ọlọ́run ń bẹ. Òrìṣà ni wọ́n pe gbogbo àwọn wọ̀nyí. A sì pe àwọn kan ní irúnmọlẹ̀, a sì máa ń pe àwọn kan ní alálẹ̀. Alálẹ̀ làwọn tó ṣẹ̀ wálẹ̀ tó ṣe wípé kí ni wọ́n ti dẹni ilẹ̀, àmọ́ nínú ìlú náà ni wọ́n wà, wọ́n lálálẹ̀. Ká gbọ́yé, torí pé ìtàn Odùduwà ló gbajúmọ̀ létè yín. Àwọn ìtàn kan ń bẹ tá ń gbọ̀ báyà tá a bá bẹ̀rẹ̀ sí ní tọwọ́ bọ̀. À ń dákọ̀ ọ̀sán gangan ọba Mákin sọ́wọ́ ata gúgúrú láyé ni ló ṣe po Odùduwà, àbódùduwà lọ́pàá òun ìní wàhálà wọn ṣe jọ pọ̀ tí wọ́n dájọba Ilé Ifẹ̀ sí méjì. Ọ̀sán gangan gan ọba Mákin, kùtùkùtù ọba òwúrọ̀, tí wọ́n dájọba Ilé Ifẹ̀ sí méjì nígbà wọn lẹ́yìn Odùduwà tán. So Ọbàtálá náà bọ̀ọ̀lì lòún wá yan láyé, òun ò tiẹ̀ nítàn, kò tiẹ̀ ní làákàyè, kò lọ́gbọ́n lórí, kò tiẹ̀ ṣèjọba, kò bímọ, kò lọ́lá. Àwọn èèyàn náà ò nítàn, wọ́n nítàn, wọ́n lọ́gbọ́n, wọ́n lọ́lá, wọ́n lóye, wọ́n ní làákàyè. Ọba Lùfọ̀n àkọ́kọ́ ògbógbò dínrín tó ń lo agbára débi wípé ọmọ ọmọ Odùduwà ọ̀rọ̀ ẹsẹ̀ ọ̀rọ̀ mìíràn wá ń bí lọ bí ọ̀ràn ọ̀dà láàmú dá láàmú dá láàmú dá láàmú dá láàmú kó tó wá kan ọba Lùfọ̀n kejì. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn àgbàlagbà, ọ̀rọ̀ ọba Lùfọ̀n tó wá wọ́. Àwọn àgbà gbà pé ọba Lùfọ̀n ó lo 300 ọdún láyé, 300 years ló lò láyé. Ṣùgbọ́n sáà tá a wá gbé ọba Lùfọ̀n sí, kò lè lo 100 ọdún 3 lẹ́yìn Odùduwà, kò lè lò ó. Ẹ̀mí àwọn èèyàn Ògùn tó bá mọ́, lifespan àbíkílẹ̀ máa ń pè lóyìnbó, ẹ̀mí àwọn èèyàn Ògùn tó bá mọ́. Tẹ́ bá ṣe pé ọba Lùfọ̀n lo 300 ọdún láyé, á wá sínú àwọn ọba 97 àkọ́kọ́. Nígbà tẹ́yìn náà mọ sọ́nú àlùkùránì, ànábì Nóà lóye ọdún báyìí, tẹ́ẹ̀mọ̀ rí tán, tẹ́ẹ̀mọ̀ rí tán Nóà, Mẹtúsẹ́là, tẹ́ẹ̀mọ̀ rí tán, táwọn ò ní báyìí pé láàlọ́ ẹ̀rín pé tọba Lùfọ̀n náà láàlọ́ o. Torí nínú Bíbélì, ẹ̀mí èèyàn lè gùn kó lo 1000 years, kó lo 900 years. Nínú Kùránì ẹ lè sọ̀rọ̀ ìtàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n bá ti wá di pé lọ́dọ̀ tiwa, ẹ bá gbẹmí irọ́, ẹ wà ní ká ṣàlàyé fún yín ni, ẹ ní ká ṣàlàyé fún yín ni. A sọ pé ibí yìí tá a wà yìí, ilé ẹ̀kọ́ ọ̀tàn ni. Sẹ́ẹ̀sì wàá máa tó fọ́ ni o? Wàláì, mo fọlọ́ bàbúrà, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa náà wọ́n máa ń wo ètò yìí, tó kálukú sì máa ń mú báírò, wọ́n máa ń kọ́lẹ̀. Mo fọlọ́ búra ọ̀pọ̀lọpọ̀. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n máa ń pè wá, àtàwọn pásítọ̀, àtàwọn tó ń pè wá káàkiri àgbáyé, tí wọ́n máa ń wo ètò, táwọn náà máa ń mú báírò tí wọ́n máa ń kọ́lẹ̀. Ẹ rí i pé lẹ́nu bíi ọdún kan sẹ́yìn, ìǹtí ẹ̀ ráyè sọ̀tàn.
Mo ti sọ tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n tọ̀ níbi mo ní mo fẹ́ sọ ìtàn wa nínú ìtàn ayé, ṣùgbọ́n díẹ̀ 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 náà ní wọnú ọ̀tọ̀ níbi tọ́lọ̀ wá láṣiṣẹ́ fún odidi ọdún kan níta máa ń sọnù. Mo sì sọ ń gbà mo ní à omi tá a dà sínú àgbá ni tí ń sẹ́lẹ̀ lásán ni, tí ń sẹ́lẹ̀ lásán ni. Kò sí nǹkan tí mo nílò lọ́dọ̀ gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, yálà mùsùlùmí, Christian, oníṣẹ̀ṣe, ìwúre yín, Ọlọ́run má fẹ̀mí mi lé wọn lọ́wọ́. Ó yé mi o, ó yé mi o, mo mọ tí mò ń sọ o. Ojú ògbé náà ló ṣe ń gbà wọ́n ń dọdẹ ilé wá wá ń gbà náà. Wọ́n ti sà lẹ́yìn ọ̀rẹ́ yìí náà là ń gbọ́ pé àwọn kan náà Ìlọrin náà wọ́n ti sà nǹkan lu mọ́tò tí mọ́tò gbókìtì lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Mọ́tò náà ni ojú ọ̀wá gba gbogbo àwọn ọmọ Yorùbá tì látọdún kejì àlera mọ́tò ń pààrọ̀. Ìjọ ilẹ̀ tí rí wa ká lọ gbogbo bá a ṣe máa ń lọ gbogbo àwọn ìgbèríko tá a máa lọ mú tàn wá. Arápá sì náwó iṣẹ́ àrími ni. Àní ẹ̀ bá fi mọ́tò sínú ẹ́ńfílóòpù kó kéré kó gbanú ẹ́ńfílóòpù kásà tí lè máa gbé lọ tí ó sì gbèmí àtàwọn ọmọ sẹ́ẹ̀ mi ó ti tó àrá nítorí ká fẹ́ sakọ. Ọ̀dọ̀ọ̀dọ̀ wọn bá ń ṣe kan, wọ́n ń ṣe kinní ìyẹn dáná fún wákàtí mélòó ló 100 hours kan ló fi dáná. Ojú ọ̀ tí gómìnà wa nípínlẹ̀ Èkó Sanwó-Olú a sì ń ṣe lè wọn ò ríran rẹ̀. Wọ́n fẹ́ burú tán àwa àfìtàn jí gbogbo ọmọ Yorùbá lẹ́kọ̀ọ́. Dáradára tá à ń ṣe. Ẹ jẹ́ sẹ́gbọ̀n ìyàwó ẹ bá dọ̀run. Ṣé ẹ mọ̀ pẹ́yìn làrólé àwọn bàbá wa? Ẹ múra sí i. Nígbà táwọn tiwa gan nípínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun ò tiẹ̀ lè dá sí i. Gbogbo àwọn ọba wa ń kọ́kọ́ kan wọ́n. Ẹ sì ń pè wá, ẹ sì ń mọ rírì kankan yìí. Àwa tiẹ̀ wá ní kankan gbá kábíyèsí báyìí sí ní ká wá gba mọ́tò o. Ojú ọgbà wá tì. Tí a máa bẹ lọ́hùn, kọ́lọ́ má fẹ̀mí wá lé wọn lọ́wọ́. Ìtàn wa, àwa la lè sọ̀tàn wa. Lárúbáwá ní ó sọ̀tàn wọn, àfẹ́ńbákọ̀. Ẹni tí ó bá lọ ilé ẹ̀kọ́ ìtàn wa, ìwọ tó bá sọ̀tàn wa, ó wọlé ìtàn. Ṣé níbi tí a ti àṣìṣe ti dé tẹ́lẹ̀? Kọ́lọ̀ wọn tó gbà wá kọ̀ọ̀kan dìde lára wọn ni ààrẹ Lájí Àbáàsì wà. Ìwọ tó bá ṣe ìtàn, tó bá sọ ìtàn, tó bá wo àwọn ibì kọ̀ọ̀kan lóòtú fẹ̀, à ọ̀sàwò. Wọn mọ̀wọ́ bí ọ̀sàwò ó ṣe tutù. Ṣùgbọ́n tó wáyé àwọn èèyàn wa lẹ́nu ni wípé níbo ni Lájí Àbáàsì ti rí nǹkan wọ̀nyí láì tí ì mú wọlé? Nígbà ọ̀yà fúnra wọn sílẹ̀kùn, ẹ mú wọlé. Ọmọ ìpìlẹ̀ ti wà nù ilé tẹ́lẹ̀, ó ti wà nù ilé. Àwa tá a fẹ́ mú wọlé gan la wà ń ta ẹ̀. Ìtọ́lọ̀ ní wá sí láyé ni. Ó yí àwọn èèyàn tí mo sọ, yí àwọn èèyàn, ó yí àwọn èèyàn tó yé. Torí pé èyí tí mò ń sọ jáde lẹ́nu ọ̀rọ̀, kò sẹ́ni tó mọ bí ọ̀rọ̀ wà lára àṣẹ Ọlọ́run ni. Ilẹ̀ lòmí ọ̀wá ní tó rò pé òun ní tí wàá fi ń sọ náà dandan tí ń pa àlọ́ tó lòún sọ̀tàn. Ìran kan nù. Kí tó wá bọ́ sí apá kejì. Kó tó di pé màá bọ́ sí apá kejì, ojúṣe gbogbo wa náà ni láti bá wa dá sí ìtàn Yorùbá. Òǹkẹ́rọ mi náà mo fi síbẹ̀ yẹn, +2348023687432. Bákan náà, yín náà ẹ darapọ̀ mọ́ àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ètò ìtàn Yorùbá. Ẹ darapọ̀ mọ́ wọn. Ààrẹ Lájí Àbáàsì ò lè dá ṣe gbogbo tá a sì nílò fún ìlọsíwájú ìtàn Yorùbá. A nílò rẹ̀ fún afẹ́ ayé, fún ìlọsíwájú ìtàn Yorùbá ni. Èyí náà ẹ darapọ̀ mọ́ àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ètò ìtàn Yorùbá. Account number náà ni a fẹ́ bá wa pin síbẹ̀ yẹn. Táwọn náà bá fẹ́ dá sí i, kò sí tó ké láti fi dá sí o. Ẹ rí bí mo ṣe máa ń sọ, àwọn kan ń bẹ tó gbé dátà ni wọn èyí jẹ́ ká máa la dátà. Bí ó bá sí dátà bá la fẹ́ ṣètò àlejò sí. Báyìí pé náà bá fẹ́ dá sí i, Access Bank, 0041874579. Access Bank náà la pin síbẹ̀ yẹn. Lájí Àbáàsì náà lẹ́ẹ̀bà ń bẹ. Access Bank, 0041874579. Báyìí ṣe pé Opay, kò sí iye tí Opay àkáǹtì náà ò lè gbà. Fóònù nọ́mbà wa náà ni. Àwọn Opay yìí, Ọlọ́run ló tiẹ̀ mọ̀ ibi táwọn ti rí irinṣẹ́ tiwọn tí wọ́n gán fásitì ju àwọn báǹkì yìí lọ. Ọmọ tí ìwọlé ni tóńtón. Ẹ kàn yọ zero kúrò nínú fóònù nọ́mbà mi, 8023687432. Ojúṣe gbogbo ọmọ Yorùbá ni láti dá sí ètò ìtàn Yorùbá. Ká dẹ̀ mọ́ gbàgbé, pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tá a bá ti parí ètò, Ìlànà àti bó bá ṣe dá sí ètò tá a fẹ́ ṣe nínú oṣù kẹta ọdún tí ń bọ̀, ká tó wá kan lu apá kejì.
Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni.
Ẹ̀já máa kí wa kó àbọ̀ sí abala kejì lórí ètò yìí, ètò wa, Ìtàn Yorùbá. Eléyìí láṣẹ fún bí 30 ìṣẹ́jú.
Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúwàbí dé o, oníbodè rẹ o.
Tá a bá wo ọ̀rọ̀ kan tó tún jà rìnrìn lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ nípa ọ̀rọ̀ ó ṣe láwàní ò ṣe láwàní láàrin àwọn àáfàá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jà lórí ọ̀rọ̀ láwàní. Léyìí tó ṣe wípé ó ṣe díẹ̀ táwọn àáfàá wa bẹ̀rẹ̀ sí ní bára wọn fà á láwàní kinní kan, wọ́n búra wọn, wọ́n ṣe gbàkàsáwó kan. Ẹ jẹ́ á jọ béèrè, ǹjẹ́ àwa Yorùbá ṣáájú kí Islam tó dé, ṣé láwàní ń bẹ nínú aṣọ tá à ń lò? Ṣé àwọn àáfàá lẹni tí ó kọ́kọ́ mú láwàní wá? Ìbéèrè àkọ́kọ́ nù. Ọ̀rọ̀ láwàní sọ̀rọ̀ ẹ̀sìn ni àbí àṣà? Kí ló fà á? Bàbá wa àáfàá, bàbá wa Lágbéni, àáfàá àgbà ní nílẹ̀ Ìbàdàn, tó sì jẹ́ ọmọ Yorùbá, ọmọ Ìbàdàn ni. Wọ́n wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ láwàní. Àwọn náà sùmùrà ni wọ́n tẹ́lẹ̀, kì í ṣe pé wọn èwe láwàní o, àmọ́ ká máa wé bí ṣe máa ń ga wọn, àwọn òwe bẹ́ẹ̀ mọ́, wọ́n dínkù. Oríṣiríṣi oníranran ni láwàní wíwé, ní láwàní wíwé. Sheikh Labib Lágbàjì, ọmọ Ìlọrin ni, òun ló kọ́kọ́ fò jáde pẹ́rẹ́, ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn òkò ọ̀rọ̀ burúkú sí bàbá wa nìbàdàn léè tẹnu rẹ̀ ọ̀gbá. Àkọ́kọ́, ọjọ́ orí ń bẹ ń bẹ. Bàbá tó ń sọ̀rọ̀ sí, ó tó ọ bí lọ́mọ, ọjọ́ orí ń bẹ ń bẹ, ipò ń bẹ ń bẹ, àáfàá àgbà ní nìbàdàn, tó ṣe pé irú ẹni tó bá lọ́jọ́ orí rẹ̀ bẹ́ẹ̀ nílọrin, Làbíbù lè sọ̀rọ̀ sí bẹ́ẹ̀, tọ́jọ́ mọ́ Ìlọrin kò lè sọ̀rọ̀ sí bẹ́ẹ̀. Wọ́n pè á bàbá ni. Béèyàn bá sì sọ̀rọ̀, kìí ṣe gbogbo ọ̀rọ̀ téèyàn bá sọ láwàá bọ́ta. Tẹ bá rí jọ́nà tí Làbíbù ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ làwọn ṣé wà ẹ̀wọ̀n tí wọ́n sọ wá sídì ìfẹ́ play kí nítorí pé ó dójú tèmi gan. Ìjọba àgbọ̀ Allahu Akbar mọ́ ní wáàsí, ìjọba àgbọ̀ lọ́n tóbi mọ́, ìjọba wọ́n ń sọ̀rọ̀ bí àwọn ọmọ tọ́gà, àwọn táùtù, àwọn tí wọ́n ń ṣe bíi tòótọ́ tẹ̀ ń rí inú la fi ń sọ fún wa pé aláàmọ̀ wọ́n. Ẹ fọ̀rọ̀ lẹ Yorùbá lẹ̀, ẹ gbájúmọ́rọ̀ yín àti North Central tẹ́ pín yín sí, ẹ filẹ̀ Yorùbá lẹ̀. Bí àáfàá kan bá sọ̀rọ̀ tó bá ta sí yín ní tọ́ka yín lára, ẹ fẹjọ́ ẹ̀sùn àáfàá lẹ Yorùbá, ẹ má gbẹnu yín gbẹkúgbẹ sáàfàá lẹ Yorùbá. Bí bẹ́ẹ̀ kọ́, á yàkàyàkà àwọn bàbá yín. I'm telling you the truth. Ọ̀rọ̀ láwàní nínú Ìsìláàmù, ipò wo la gbé láwàní sí? Ẹ bá bẹ àwọn àáfàá pé láwàní ìwà igan o, ipò wo la gbé sí o? Fárídù ní o, súnà ní o, gbà láwàní wa ń wíwé o, kí la gbé sí nínú Islam? Kò ní yọ̀pọ̀lọpọ̀. Ṣé súnà tó tún wá jẹ́ mùwákádà ni àbí géèrì mùwákádà? Pé súnà eléyìí o, a kàn ń pa fún wa pé túláàsì ní ká ṣe súnà eléyìí o, kìí ṣe túláàsì. Mo ti sọ fún wa, áàjì òpó karùn-ún ìsìláàmù ni. Tá a bá gbàsọ ara mi, ṣé fìlà ń bẹ ń bẹ débi láwàní? Ànábì a máa kírun tí ò ní wé láwàní, tí ò ní dé fìlà, kódà a máa gbé láwàní rẹ̀ yóò fi ṣe gàgá. Èyí náà lè ka ṣẹ̀ríà fún wa. Kí ló jẹ́ ó rí bẹ́ẹ̀? Ẹ wá máa wo nǹkan. Ọ̀rọ̀ láwàní òkú yẹ pọ̀lọpọ̀. Tí wọ́n bá wí Saudi náà wọ́n ti máa sọ. Nítorí àwọn Aráàbù bẹ̀rẹ̀ gan tẹ́lẹ̀ náà ní o.
Bàbá mi ní India ní o, àwọn ará wa ní India ní. Ẹ wo nǹkan láwà nílò náà wé o, ẹ wò bó ṣe wé tó ga. Àwọn láwà ní tiwa gan ò tún ga tó báyìí. India nu. Àwọn ẹ̀yà yìí wọ́n sì ṣáájú àwọn ẹ̀yà Lárúbáwá. Árábù ò tí ì dé táwọn ẹ̀yà yìí ti ń bẹ. Láwà nínú ìmọ̀ báyìí mu wá. India náà tó ní láwà ẹ̀ẹ́dì pẹ́lẹ́ yóò tó ga ọ̀rọ̀ ra wé láwà ní náà tó lélẹ̀. Àwọn èèyàn wa ní India nu, olóòṣà ni wọ́n, olóòṣà, olóòṣà, màálù, màálù, eré, Búdà, àwọn nǹkan kan táwọn ń bọ̀ nu. Bàbá wa míì náà tó ní láwàní làwọn náà tó wéhun bí ọ̀pá bíi 8 làwọn náà tó wé. India náà tó nù, wọ́n yẹn ṣe mùsùlùmí. Táwa kúlẹ̀ lórí tí ò nítumọ̀ inú. Mò ń bọ̀, fẹ́ gbé àwọn ilé kù kí n torí mo fẹ́ mú, mo fẹ́ fi hàn wá. Ẹ wá já wa lọ sí àwọn Persian. Nínú àwọn ìran tó ti lọ lálọ lára wọn ní ṣáájú kí Islam ó tó dé, ká tó bí ànábì, gbogbo àwọn eléyìí ṣe Arab. Ẹ wo ọ̀rọ̀ láwàní wọn lóríṣiríṣi bí wọ́n ṣe tó, àwọn tí wọ́n ń lo ìyẹ́ ẹyẹ sí, bí wọ́n ṣe tó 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 láwàní ni wọ́n ń wé lóníranran o, títí tó fi wá dórí àwọn tí wọ́n lò kẹ́yìn láwà nínú tó gbé oníranran ni wọ́n ń wé. Wo àwọn Persia ní Syria ní gbogbo wọn bá ń bẹ́ẹ̀ ṣe nínú, torí pé gbogbo ilẹ̀ wọn, wọ́n ń jẹ́ ilẹ̀ desert. Wọ́n ń lò ó fún eruku. Bí wọ́n bá wé báyìí, tó bá di pé eruku bá ń bọ̀, wọ́n ó tú, wọ́n ó fi bo imú mójú, torí eruku desert. Àwọn yẹn tó bá gbá kíní eruku yanrìn dé, ọmọ èmi lè bo odidi ọkọ̀ mọ́lẹ̀ tán yányán, èmi á máa bo odidi ilé mọ́lẹ̀. Wọ́n ń torí ẹ̀ lù lọ́pọ̀lọpọ̀. Tí ẹlòmíín bá sì rì sí inú dẹ́sàtì, wọn a máa tú téèyàn bíi mẹ́rin bíi márùn-ún, wọn a máa tú, wọn ó so pọ̀ tí wọ́n máa fi yọ èèyàn. Torí àwọn yanrìn ẹlòmíín ọyìn tó gbé bàtà tẹ́gùn bá ti gbá yanrìn ń dì í, tẹ́ bá kẹsẹ̀ bọ́ báyìí, èèyàn kàn rí lọlẹ̀ ni. Tọ́ bá ìtọ́lọ́n bá kẹ́ tí ọ̀bá wọlé tọ́ bá rọ́wọ́ náà síta, wọn a máa so mọ́. Tọ́wọ́ ẹ̀ bá fi lè kàn, wọn a máa ìtọ́lọ́n bá fẹ́ kẹ́, wọn a máa rí yọ. Èmi à sì máa há tó sì pé ibẹ̀ ni yóò jẹ́ bójì rẹ̀ láwà nínú. Ó tún wá kó mẹ́ẹ̀já wa lọ sí Egypt ṣáájú Islam, ṣáájú kí ànábì ó tó dé. Egypt ni, Egypt ni. Tẹ́ bá wo oníranran àwọn láwàní tí wọ́n ń lò, tẹ́ bá wo tòkè, tẹ́ bá wo tìsàlẹ̀, àwọn ìkan ń bẹ tó ṣe pé bí wọ́n ṣe ń lò ní. Ẹ wo àwọn tòkè, oníranran àwọn láwàní ń bẹ. Ẹ wo talákọ̀ọ́kọ́, ẹni tó dúró lẹ́gbẹ̀ẹ́ tó lo fìlà pupa hàn, ẹ rí bí wọ́n ṣe wé bíi ti India àkọ́kọ́ tá a rí tó wé tó lọ goodo. Ṣùgbọ́n kọ́ bá wa lè níyànjú, ẹ jẹ́ n lọ mú ẹyọ kan yìí wá, ẹ jẹ́ n mẹ́yọ kan yìí wá. Torí àwọn èèyàn lè máa ní à ṣé láwà nínú, ẹ wo orí rẹ̀ dáadáa. Egypt ni. Torí pé gbogbo ilẹ̀ Egypt náà, àwọn náà ní desert lọ délẹ̀ Lárúbáwá, gbogbo àwọn North Africa wa láti ní desert, aláwọn desert ń bẹ. Tẹ́ bá wá wá sí ọ̀dọ̀ wa ní Òtúfẹ̀, àwọn bàbá tiwa náà máa wé, ṣùgbọ́n wọn èé wé mẹ́nu, wọn èé wé mẹ́nu.
Wọn èé sì ju ọwọ́ rẹ̀ lẹ̀. Kìí ṣe gbogbo àwọn Lárúbáwá náà ní ju ọwọ́ láwàní lẹ̀. Láwàní tá à ń ju ọwọ́ lẹ̀, àṣà kan ni lọ́tọ̀. Àwọn láwàní míì ń bẹ àáwé mọ́rùn. Nígbà bá wé míì mọ́rùn, á tún wá ju ọwọ́ kan lẹ̀. Àwọn kan ń bẹ, wọ́n ó ju ọwọ́ rẹ̀ lẹ̀. Àwọn kan ń bẹ, wọ́n ó wé mọ́rùn, wọn ò ní ju ọwọ́ rẹ̀ lẹ̀. Àwọn ìdílé kọ̀ọ̀kan àbáwọn ọlọ́lá kọ̀ọ̀kan ló ní bẹ́ẹ̀ ṣe ń wé. Lọ́dọ̀ wa, àwọn tó bá wá jẹ́ àgbà awo, ẹ ti rí irú aṣọ náà, ó sì bẹ. Bẹ́ẹ̀ bá dábẹ́kúta, ẹ bá. Bá ẹ bá dé ilẹ̀ Ìjẹ̀bú, ẹ bá. Bẹ́ẹ̀ bá dé Òtùfẹ̀, ẹ bá. Iná ẹ̀ ní kíní sàkè tí wọ́n máa ń gbé wọn, olóko tá à ń pè wọn, a máa wá wé sórí tí wọ́n ó sùjọ. Gbà tó bá dọ̀la ń bá wa mú fọ́tò tiẹ̀ náà wá, wọ́n ó wé sórí náà tí wọ́n ó sùjọ tí ó ga lórí wọn. Bí wọ́n ṣe wé náà ló ṣe é tú. Tí ọmọ awo bá kú, wọ́n fi máa ń ṣe ìtura fúnra wọn. Bó ṣe jẹ́ pé nílẹ̀ Lárúbáwá náà, tí èèyàn bá kú, láwàní rẹ̀ náà ni wọ́n fi kọ́kọ́ bò láṣìírí. Ìdí nu tí tọ̀pọ̀lọpọ̀ fi máa ń ga, tí fi máa ń pọ̀. Tí wọ́n bá lọ ojú ogun ni o, wọ́n gbọgbẹ́ ni o, wọ́n fẹ́ kódà tí wọ́n bá fẹ́ pọn omi nínú kànga tó bá ga, wọ́n á máa so láwàní pọ̀. Bí tí wọ́n bá ti rí okùn, wọ́n á máa tú, tí wọ́n sì fi ṣe kí ni o, tí wọ́n sì fi fa omi, wọ́n á sàn nù inú òrùn kú lọ́dọ̀ wọn pápápá, ó ti gbẹ padà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ń lò ó fún. Ṣe mọ̀ pé béèrè kan lọ́lọ́run béèrè lọ́wọ́ ànábì Musa? Musa kírun lọ́wọ́ rẹ̀, ọ̀pá rẹ̀ ni, kí ló fi ń ṣe? Ẹyọ kan ló béèrè. Ẹwù adúrò ìbá máa fi dẹran, wọ́n máa fi ṣe kíní kan, wọ́n máa rọ̀pọ̀ kúlé lórí kí la Musa nù. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí, bóńkálukú ṣe ń lù ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn India ní wọ́n ní lọ bẹ́ẹ̀ káàkiri, lọ dé China ni, lọ dé Áfíríkà ni, ṣáájú kí ànábì náà ó tó wá dé pọ̀rọ̀ láwàní. Láwàní wíwáwé bí Islam ṣe ń bọ̀ lọ́dọ̀ wa ń bì, iná ní láwàní ń bá a bọ̀. Kìí ṣe wípé àfáálímì ló mú láwàní wọlé Yorùbá o, kìí ṣe Usman Danfodio ló mú láwàní wọlé Yorùbá o. Níbo ni Usman Danfodio wà láyé àwọn Masa Musa? Níbo ló wà láyé àwọn Ṣéhù Bọ̀ọ̀nù, àwọn Bọ̀ọ̀nù, àwọn àfáà ńláńlá wa Bọ̀ọ̀nù tó ti lọ? Torí nígbà táwọn yẹn bá fẹ́ máa gbé ẹ tún lè láàfáà Álímì ló mú láwàní wọlé Yorùbá. Irọ́, kò rí bẹ́ẹ̀ o. Islam ti wà nílẹ̀ Yorùbá káàfáà Álímì ò tó dé o. Láyé Aláàfin Ajíbóyèdé, nígbà ọ̀sọdún bẹbẹ tí wàhálà wá dé láàrin òun àtọ̀yọ́mèsì, àáfàá lọ lọ ṣe wáàsí fún Aláàfin tó sì gbà, tó sì pe àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n sì parí ẹ̀. Ní táwọn àáfàá ń ṣe lánàá nù, kì í sẹ́yìn rán dandan yóò tẹ́ máa rọ́bà fẹ́ tẹ́wàá máa pààlọ́ tẹ́lẹ̀ ń sọ̀tàn. Àmọ́ ẹ jáde, gbogbo yín náà ni ẹ bá ti sọ ẹ̀kú mọ̀ páwọn èèyàn mi ń bẹ̀, wọ́n ó ti jù sí mi. Ẹ tó gbọ́ ohun tó wí, àwa sì ti rí gbéra dáadáa ọjọ́ ẹsẹ̀ láti fún ọ lésì pé wá aláìmọ̀kan ní ọ, jókòó ara rẹ jẹ́. Aláwọn ilé kéwú tó tó lé kéwú nílẹ̀ Ìbàdàn, lára wọn ni ilé kéwú Kàràṣí nìbàdàn, Mádùlẹ̀ Àràbí ni, àtàwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé kéwú bẹ́ẹ̀. Ìjọ lẹ gbọ́ káwọn àfa àwọn àléfà àwọn èèyàn jáde kọ́ máa sọ̀tàkìtà? Ìjọ lẹ bí káwọn bàbá àléfà bàbá wa Alájà àgbà ń lọ ni wọ́n máa sọ̀tàkìtà? Ìtẹ́ ìmọ̀ kankan náà lẹ́ jáde lẹ́mọ̀ ẹ fẹ́ gba star. Ṣẹ́kọ̀ ẹ̀yin náà sì ti gbó tirẹ̀, ó ti rọ̀ wọ́n lára wọn, kò ní lọ kéni ojú náà lè wúrẹ́ ń wú. Torí àkọ́kọ́ bó ti jọ́ yé gbogbo ayé pé aláìmọ̀kan ni wọ́n ti ń pera wọn ló mímọ̀. Àwọn àáfàá tó ní mímọ̀ yìí sí bẹ́ẹ̀ yìí ṣe ń ṣe. Ìgbà tí kan wí, wọ́n ní ẹ̀yin lẹ́mọ̀ tàtẹ́ ń sọ ìtàn tó sọ sí èka Ádámù di nǹkan kò sí tó fún. Nígbà ṣèkà Ádámù wò lọ wò sósì, kí la lè ṣe tó lè fún wa ló kọ bàbá la kọ tí à lórí igbá wọn ti kọ́. Nígbà bàbá kọ àwọn tí àwọn Islam fi Nàìjíríà àtọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn míì, ayé gbà á. Ẹ má bínú. Ìtànù ọ̀rọ̀ láwàní súnà ni.
Tó ṣe pé téèyàn bá ṣe ó dáa, béèyàn ò bá ṣe kò sí jìyà ń bẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí n tá à ń sọ, tá à fi sọ fẹ́yìn àfààní, n tá ẹ̀ ń ṣe sọ́dọ̀ ẹlẹ́sìn ẹlẹ́sìn míì tẹ́ ẹ̀ mọ́ fẹnu sáátà wọn lẹ́yìn náà tó ń ṣe fúnra yín. Tẹ́ ẹ bá ti rí i pé ẹ̀rí yìí ń lọ mọ́, ẹ ṣàfẹ́ sọ̀rọ̀ káyé ó lè wo ibi tẹ́ ẹ wà. Ṣé àṣẹ̀ṣẹ̀ ń wé láwà nílẹ̀ Yorùbá? Àwọn mọ̀kóńdòrò tó sì ní láwà ní gbogbo ayé lọ́mọ̀ wọn lánàá pé bí ọ̀rọ̀ ẹ̀sìn bá ti lé la ti ń bá wọn. Gbogbo ayé sì ti mọ láwà náà ní símbọ̀ wọn. Ìyẹn láwà tá a fi dá nǹkan lẹ̀, ẹ sàfẹ́ ẹ tún fẹ́ fi dálẹ̀ Yorùbá rú. Lámì sọ pé ìjọba yẹn bójútó ọ̀rọ̀ àwọn àáfàá yìí, wàhálà àwọn tí ń dálẹ̀ ńlẹ̀ Yorùbá pọ̀, wàhálà tí ń dálẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ yẹn bá wé láwà ní bá ṣe wò ló lè wé láwà ní. Àwọn Saudi Arabia gan wọn ò wé láwà ní bá a ṣe ń wé mọ́. Kí lọ́kàn wọn? Wọ́n bá ti mú ìtẹ́ bá ti ṣẹ́ borí ọ̀tán, wọ́n sì lè bá àwọn oníkinní méjì báyìí tí wọ́n ṣe bí adé, wọ́n dé ọ̀tán. Ọ̀rọ̀ láwà ní òní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Bó wé láwà ní, bọ́ọ̀ bá níwà rí ọ̀wọ̀ ná. Bó wé láwà ní, bó níwà rí ọ̀wọ̀ ná. Bó ní láwà ní, bó níwà rí ọ̀wà lìjánà. Bó níwé láwà ní, bó níwà rí, bó wé láwà ní, bó níwà rí ọ̀wà lìjánà. Kìí ṣe túláàsì débi pàwọ́ tó wá máa fi yún dalẹ̀ Yorùbá láàmú. Ẹ̀sìn mi ẹ̀dọ̀ ẹ̀kọ́ wa bí ẹ ṣe ń ṣàlùwàlá, bá a ṣe kírun, ààwẹ̀ ló ti ń súnmọ́lé, bó la ṣe gbà àwẹ̀. Kìí ṣe gbàwẹ̀ bá délé ẹ̀sẹ̀ máa sọ fún wa, ẹ ti já mọ̀ ọ́n lẹ̀. Kìí ṣe gbà táwọn ìbá fẹ́ fún yín lówó, ẹ fẹ́ sponsor program, lẹ́wàá máa jáde, lẹ́wàá máa ṣe bí ọ̀fàfà. Kìí ṣe súnà mùwá kádà pé a kàn ń pa, tá a bá kàn ń pa ni láwà náà yẹ kó include nínú ètò ájì. Fìlà gan ò tiẹ̀ yọjú débi pé láwà ní ọ̀yọ́jú bí ó bá dé fìlà ló wé láwà ní mọ́. Àbẹ́yìn kọ́ lẹ sọ fún agbẹ́tẹ̀yìn bá ṣèèṣì dé fìlà ń bìkan èèyàn pẹran tán rìn pàrọ̀ ọlọ́ọ̀lọ́mọ tí ẹ̀ka wà iná ọgbọ́n wà láti mọ́ta làkájọ́ máa fà o. Ẹgbọ́n tá à ń sọ ni pé ẹ má fi àwọn nǹkan tí ò ṣe dalẹ̀ Yorùbá láàmú. Ẹ jẹ́ á jọ mójútó ìlọsíwájú ilẹ̀ Yorùbá, àti mùsùlùmí àti kírísítẹ̀nì àtẹlẹ́sìn ìbílẹ̀. Ẹ jẹ́ á jọ mójútó ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Níjọ́ wọ́n ti ń pààyàn ní gàngàn, ẹ ní kọ̀ǹdẹ́ẹ̀mù àwọn Fúlàní pé tí ń ṣe ọ̀dà. Wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún Sẹ́ríkì, àṣẹ Làbíbù lè dá Babalágbé ní lóhùn. Ọ̀rọ̀ Sẹ́ríkì Kwara tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n gbére fún, Làbíbù sọ́ńpa rẹ̀, Làbíbù sọ́ńpa rẹ̀. That's it. Gbogbo ẹ̀yin ògo Ìlọrin, ẹ sọ́ńpa rẹ̀. Ẹ̀ ń lọ lálẹ́ Yorùbá, à ń bọ yín lẹ̀ Yorùbá, à ń daṣọ fún yín lẹ̀ Yorùbá, à ń dọ́là fún yín lẹ̀ Yorùbá. Ẹ má wàá balẹ̀ Yorùbá jẹ́, torí báwo ò níbòmíì. Ẹ̀yin lẹ̀ ẹ̀yin ní ìsìn ní ẹ̀ẹ́jọ eku, ẹ̀ẹ́jọ ẹyẹ òbẹ̀. Ẹ bá wí ẹ lè ilé Haúsá ni yín, Yorùbá lẹ̀ sí ń sọ lẹ́nu. Bẹ́ẹ̀ bá sì jẹun lẹ Yorùbá lẹ tí ń jẹun. Èmi ọ̀wá nìkan tí ń jẹun jẹun lé Haúsá nù yín, ẹ wàá tún ní já gbádùn. Bẹ́ẹ̀ bá fẹ́ kọ́ lọ́wọ́ yọ ayé lẹ́mìí yín o, ẹ bá fẹ́ kọ́ lọ́wọ́ fòrò yín, ẹ má dààmú lẹ Yorùbá mọ́, má dààmú lẹ Yorùbá mọ́. Ìrànlẹ́ ọ̀rọ̀ láwà nílẹ̀ láàtò wá rí mú gbọ́ nígbà wọ́n ń pariwo ṣèbí gbogbo tẹ́ ẹ gbé ta lọ lọ́hùn sí. Nígbà mo sọ wọ́n ní ẹ pọn bàbá yín, mo mẹ́pọn bàbá yín, mo wá fílẹ̀ òjò fẹ́ bọ́mọ mi lọ́wọ́. À ta lọ́lọ́run kọ́ ló bẹ̀rẹ̀ rẹ̀, èdè tọkọ lẹ́nu Saheed Shittu ni. Àbí èkú mọ̀ pé mi ò kú ní sọ̀rọ̀ kí n mọ̀ mẹ́rin wa, mo kúra yè oògùn ní ìnímọ̀ mẹ́jọ rò.
Tí mo fi kórópọ̀ àwọn bàbá yín, àwọn bàbá yín tí mo fi kórópọ̀ gbogbo wọn ṣe lájọ ọjọ́ yìí, tí máa tẹ̀ tí gbogbo yín máa pariwo, tí máa tún jùlẹ̀.
À ń pariwo lóòótọ́.
Máa tún kó tẹ̀yìn ọmọ kékèké, máa tún kó dání.
Ìtẹ̀kùtẹ̀ ní tẹkórópọ̀n bàbá wa.
Máa tún jùlẹ̀, máa tún lọ mú bàbá yín dání, máa tún tẹ̀, máa tún pariwo, gbogbo yín máa tún pariwo, ẹ fi bàbá wa lẹ́ o, máa tún jùlẹ̀, máa tún mú mi. Èmi tí mo fi kórópọ̀ àwọn bàbá yín, àwọn bàbá yín tí mo fi kórópọ̀ gbogbo wọn ṣe lájọ ọjọ́ yìí, tí máa tẹ̀ tí gbogbo yín máa pariwo, tí máa tún jùlẹ̀, máa tún kó tẹ̀yìn ọmọ kékèké, máa tún kó dání, máa tún jùlẹ̀, máa tún lọ mú bàbá yín dání, máa tún tẹ̀, máa tún pariwo, gbogbo yín máa tún pariwo, ẹ fi bàbá wa lẹ́ o, máa tún jùlẹ̀, máa tún mú mi.
Iná ẹ̀wọ̀n nǹkan.
Bàbá wọn ò sí mẹ́ta nọ̀bì irú èmi tí mo kéré yìí tí mo ń bá yín jà ńkọ́.
Ẹ̀yin náà ẹ wò ó, ní tí ẹni ta lọ́lọ́run ṣe nìyí tí wọ́n fi gbé e.
Pé ah, ohun tó ń sọ yẹn, ó mú kóró pa àwọn bàbá wa, ó ń ṣe gbàgbọ́sàgbọ́ kan. Ibo ló ti kọ́? Kì í sẹ́nu ìtẹ́ ẹ kọ́kọ́ ni, ìtẹ́ ẹ kọ́kọ́ ni. Saheed Shittu náà láwárí ńgbà tí olóyè Sunday Igboho tí wọ́n fi bàbá lẹ̀, Ìgbòho Òòṣà, tí wọ́n jọ lọ láti Benin, wọ́n jọ lọ France, lọ Germany. Saheed Shittu ní sì ń sọ pé àwọn kan ẹlẹ́bọ, Sunday Igboho tó sì ń bá a ṣe alùsùnà ni. Irọ́ wò la pa? A ní ẹ mọ́ gbẹ̀tẹ̀ jẹ́ kó rí ìwó pé those people kàn ń dalẹ̀ Yorùbá rú ni. Alábọ̀dé ilẹ̀ Yorùbá dẹ̀ ni wọ́n, alábọ̀dé ilẹ̀ Yorùbá ni wọ́n. Ìjọ tí mo ṣètò kan, mo wá sọ ńgbà náà yìí pé á bára wa ṣe. Saheed Shittu gbé tòmí ó lò ó pé mo wá sọ ńbẹ̀ pé á bára wa ṣe ibi ẹ̀sìn òǹkàlùkù ọ̀sẹ̀sẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ìlú ó pa wá pọ̀. Lọ́ba ní ọ̀sán ńgbà náà ó condemn ọ̀rọ̀, àmọ́ kò lè condemn ẹ̀, kò lè fi gbogbo ara jáde tọrọ mẹ́tò ní ọmọ ẹ̀ òun ṣàgbọ́ mẹ́tò lè fògì ẹ̀ ṣàwádànù. Nígbà Jackman dédé, Jackman yín tí máa ń ṣépè, mo ní sọ fún mi ní wá gbé pé ẹ jáde, ọmọ pé má gbẹ̀yìn má gbẹ̀yìn àgbà lédi ń dún èpè ń bẹ lẹ́nu tiwa náà. Àwa náà kò sẹ́ni tí ò ní wá kà nínú olójú ẹni tó lè ṣe ni. Saheed Shittu wá sọ ńgbà náà pé àní bá wọn ṣe. Ó ní àní bá wọn ṣe, àbó ti gbàgbé ìwọ la sì rí pẹ̀lú Sunday Igboho láti Kútọ́nù dé France lọ Germany. Allahu Akbar, mọ́sálásí súnà nu. Irọ́ wo lápá? Irọ́ wo lápá? Sẹ́yìn tẹ́ ń wáyé, tẹ́ ń wáyé jọ lọ́run lọ yìí. Mo dẹ̀ ti sọ fún wa several times, tẹ́ bá ń wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá lórí social media, àmọ̀ wọ́n. I'm telling you the truth, àmọ̀ wọ́n. Jẹ́ fún yín lápèjúwe. Ẹ tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ láti mọ yàkàyàkà àwọn àáfàá tó kọ́kọ́ jáde sí ó kulẹ̀ ń bẹ́ o. Ọ̀rọ̀ káwọn àáfàá mọ bára wọn jà láyé john tí àní wọn máa kọ́ búra wọn. Tó bá ti mú tí àkọ́ tó bá ti ń kọ́ ọmọ pa àáfàá yìí, orin tí ń kọ ìyá nìkan ní ń bá wí. Wọ́n lè mọ̀ mọ̀ ọmọ o lè mọ̀ mọ̀ ó kọ́ tó mọ̀ pé èébú lélẹ̀ ń ṣe. Alhaji Muyideen Bello, bàbá wa nìbàdàn, wọn kọ́ bẹ̀rẹ̀ tẹ́ ń bẹ̀rẹ̀ sí ní bú àwọn àáfàá, tẹ́ ń yàkàyàkà àwọn àáfàá ọ̀wọ́n tí Alhaji Muyideen Bello èso máa àáfàá rárá rárá, wọn ò tilé àáfàá jáde. Ọlọ́run kàkẹ́ wọn mọ́ kéwú. Alhaji wa Fatai ní Kano, àwọn ń jẹ́ ọmọ kéwú bàbá wa Tìjání Ali Ìwó, bàbá wa ní Gàá. Bàbá wa ní Gàá ni wọ́n bí Alhaji Táyé àti Kẹ́hìndé. Kẹ́hìndé, bàbá Alhaji wa Kẹ́hìndé ń bẹ nílọrin, lẹ́kṣọ́rà ni wọ́n nílọrin, wọ́n kéwú tààràtààrà. Alhaji Táyé Tìjání ni wọ́n jọ dá NASFAT ilẹ̀ táàpà tó wá lọ dákọ̀rí ìbúlẹ̀, wọ́n ti jáde lónìí, jáde láyé lónìí, kọ́lọ́ba wa gbàgbọ́ wọn. Bàbá wọn wá ní Tìjání Búsàrí Àlí Ìwó. Ìnìgbà tí Alhaji wa Abdullahi Akínbọ̀dé kọrin, wọ́n kọ́ mi kí n bọ́ lọ́hùn dúró ní Gàlí Ìwó, wọ́n kọ́ mi kí n láforítì lẹ́nu bàbá wa Mustapha Sugulu. Orin tí wọ́n kọ́ ń gbà yẹn pé wọ́n kọ́ mi kí n bọ́ lọ́hùn dúró ní Gàlí Ìwó. Bàbá wa Tìjání Àlí Ìwó ni wọ́n wá ní ọmọ kéwù kan tí wọ́n ń pè ní Alhaji Fatai. Wọ́n mọ kéwù gán àdàbíyà, ohun àdàbíyà sì ni bàbá wa Tìjání Àlí Ìwó, òun náà ni bàbá wa Alhaji Fatai ní Kano. Ibẹ̀ ni Alhaji Muyideen ti wá bá wọn pàdé, àwọn ni wọ́n wá kọ́ Alhaji Muyideen ní ohun àdàbíyà. Ẹ̀kú mọ̀ pé ilé tiwa ní Àlí Ìwórè, Olúbàdàn tí sì ń bẹ́ ń bẹ̀ lónìí, tẹ̀gbọ́n tàbúrò lòun àti ìyá mi nílé bólólóje. Ṣùgbọ́n mo tí mò ń sọ, èmi nínú ilé mo ti ń sọ̀rọ̀, ìyìn sọ̀rọ̀ ń ta làwọn ṣe wá. Wọ́n ké wọn bí wọ́n ṣe ké níwọ̀nba kí wọ́n tó lọ Kánò. Wọ́n wá lọ kọ́ ohun àdàbíyà yẹn, ṣe mọ̀ pé ohun sì dùn, wọ́n tún wá mọ wákà dá, ohun wá dùn. Ìní wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi ṣe record. Ṣe mọ̀ pé tí record ọba tà, ṣe pé lórí social media ní ìsìn náà, tí n bá jáde pé ah, Lájí Àbáàsì fẹ́ bú ọ ní rìsá, Ọlọ́run níjà padà sí bó bá mi débẹ̀, ah, àwọn èèyàn tí ó ti wà níbi ìwó ti wọ 4,000. Ọ tó kó bú ọ ní rìsá náà ló láti ẹjọ́ yìí kí bàbá mi ṣe fún mi nígbà wo sọ wà lẹ́sìn àwọn ọmọ bàbá mi àfẹnitọ́ bá fẹ́ tẹ́.
Tọ́ba lòun fẹ́ bú bàbá mi tí ń bá bàbá mi hàn léèmọ̀, bàbá gbọ́ bàbá Lájí Àbáàsì ìran tó bàbá mi jẹ́ fílẹ̀ Fèmí àti ẹ̀lẹ̀. Làwọn bá bẹ̀rẹ̀ sí ní fi àwọn àáfàá ta record oríṣiríṣi àwọn ìtàn tọ́jọ́ máa lọ. Ibẹ̀ láti rí ẹni òkú tó kú tí ó lálàá tí wọ́n bá lẹ́tà lórí sàárè ẹgbẹ̀gbà yẹn, á kó gbogbo ẹ̀ jẹ. Ṣùgbọ́n gbọ̀ ya, Alhaji wa Muyideen Bello wa bẹ̀rẹ̀ sí ní mú lẹ́sìn àwọn àáfàá wa ńlẹ̀ Yorùbá. Àwọn ẹ̀sìn báyìí ńlẹ̀ Haúsá, àáfàá oríṣiríṣi, bíi pé àwọn bàbá yìí kọ́ ni wọ́n mẹ́sìn lọ́wọ́ lọ́dọ̀ àwọn bàbá yìí kọ́ làwọn bàbá tiwọn náà ti gba Islam. Alhaji Muyideen ni wọ́n kọ́ jáde, Muyideen Àjàní Bello, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe. Now àwọn tí ń bá bọ̀, ẹlòmíín gbé ẹni tó gbé, ṣùgbọ́n òkè gbèmí ní bàbá wa Ọlárẹ̀wájú Adépọ̀jù àgbà akéwì. Ẹ já sọ́ra, ẹ wá wo gbogbo mọ̀tọ́lọ́ fún bàbá yìí, ẹ wo ibi tó parí sáà rẹ̀ sí. Àwọn náà rí i pé irú tálájì Muyideen ní í ṣe, àwọn náà bá jáde ló bá ṣe record. Tẹ́ bá gbẹ̀yàn pé kí ni iṣẹ́ bá láàfà ẹ pé ó lè bó o. Nígbà yìí lọ ṣiṣẹ́ akéwì, tẹ́yìn lọ ṣiṣẹ́ mẹkálíìkì, tẹ́yìn ń ṣiṣẹ́ adájọ́, àwọn kan bá wa mú ẹ̀sìn lọ́wọ́. Tẹ́yìn lọ ṣiṣẹ́ agbẹjọ́, tẹ́yìn ṣiṣẹ́ dókítọ̀, àwọn kan mẹ́sìn lọ́wọ́ pẹ̀lú ebi. Wọ́n ká wọn ọmọ ń kéwú, àwọn ẹ̀yin òbí ò ní fún wọn lówó, wọ́n jókòó ti sí àáfàá. Ìjọ tẹ́ ẹ bá wá bímọ, àbíjọ jìnnìsà, àbíjọ ìgbéyàwó, tẹ́ ẹ bá náwó fún wọn náà ni, tẹ́ ẹ bá sì ná fún wọn náà ni, wọn ò ní sọ pé ó kéré. Àwọn náà lẹ wá ń pè ní olè. Ọlọ́run èsì alábòsí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé bàbá wa Lánrewájú Adépọ̀jù sì ń bẹ láyé lónìí, ń bẹ láyé, wà láìkè èkó mo fọlọ́ ọba búra. Alhaji Muyideen wa ń bá a bọ̀, Lárẹ̀wájú òkè gbòmì náà. Olóyè Sunday Igboho wá jẹ́ ọmọ Alhaji Muyideen Bello. Olóyè Sunday Igboho sọ pé lẹ́yìn bàbá tó bí àwọn, Alhaji Muyideen Bello tó ní bàbá àwọn. Ẹ máa dé o, mo ti sọ̀rọ̀ ẹ náà rí, ṣùgbọ́n ká máa kọ́ wa lẹ́kọ̀ọ́. Táwa ni bàbá Saheed Shittu Ìgbòho ṣá? Ta ni bàbá Ìgbòho ṣá? Alhaji Muyideen Bello. Ẹ máa dé o. Tó bá ṣe pé wọ́n ń gbé èèyàn lọ ilé ẹjọ́ lórí tí mò ń sọ yìí, ẹ gbé mi lọ ilé ẹjọ́. Àní ẹ má balẹ̀ Yorùbá jẹ́, kò sí tí ń lọ tá a mọ̀. Ó wá di wípé Saheed Shittu jáde, ló bá bẹ̀rẹ̀ sí ní bú gbogbo àwọn àfa. Là ń mọ̀ páwọn ẹlẹ́bọ ni àwọn kan, à ń mọ̀ páwọn kinní kan làwọn kan. Àwọn tó bá wà ní kánkọ́ọ̀sì ibi tí wọ́n wà nígbà náà, Akéwùgbà Gold wà ń kánkọ́ọ̀sì wọn. Alhaji Taofik Akéwùgbà Gold, àwọn wà ń kánkọ́ọ̀sì wọn. Saheed Shittu bá tún mú kan lẹ́gbẹ̀ẹ́lẹ́gbẹ́ ọmọ wa Yáyá Gàmbàrí, ọba tó mú babẹ́ òun náà tó lọ́mọ. Ta ni bàbá Yáyá Gàmbàrí? Saheed Shittu. Ta ni bàbá Saheed Shittu? Sunday Igboho. Ta ni bàbá Sunday Igboho? Alhaji Muyideen Àjàní Bello. Àti Sunday Igboho àti Alhaji Muyideen Àjàní Bello, wọn ò lè dá ọmọ wọn lákẹ́ nígbà náà lọ. Débi pé wàhálà ẹ̀ wá ń pọ̀ nígbà wọ́n bẹ̀rẹ̀ sí ní wá bú, tó bẹ̀rẹ̀ sí ní bú àwọn àáfàá irú ìta gbọ́n ẹ pọn bàbá yín, ẹ bá gbọ́ àwọn bàbá wa ṣe gbogbo ẹ̀. Ó pè mí náà nígbà yẹn ní Saheed Shittu tó bẹ̀rẹ̀ sí ní sọ ẹ̀yìn èmi tí mo máa ń bú àwọn ẹni Saheed Shittu ní jẹ́lẹ̀ mìíní ní Saheed Shittu tìrídì títí ìgbọ́rí tó fi bá mi sọ̀rọ̀ nígbà yẹn, ó lé 40 minutes tó fi pè mí, ẹ máa kó bò wọ́n dáadáa. Ọ̀rọ̀ ìtàn ló pa èmi àti ló fa ọ̀rọ̀ láàrin èmi àti bàbá wa Mudiru Mọ́ríkà. Mo tó sọ fún ẹ pé kò sí wáàsí tèmi ń gbọ́ ju wáàsí Mudiru Mọ́ríkà sí lọ. Ọmọ àgbàlagbà ní ọmọ àgbàlagbà lèmi náà, ọmọ ìpìlẹ̀ àfáà lèmi. Bọ́ bá ti bú Sheikh Adam, mo ti bú bàbá mi. Bàbá tó bí èmi àti àwọn bàbá wa àtẹ̀gbọ́n wọn jọ ń jókòó gbọ́ type sí ìtàn bá wà lẹ́kọ̀ọ́ ní Mọ́ríkàsì lágége ni. Gbogbo ìpìlẹ̀ Mọ́ríkàsì, bàbá ẹnu bàbá tèmi lèmi ti gbọ́. Bó ṣe pé tí wọ́n bá ń pèrun, èèyàn bíi mẹ́rin ni wọ́n máa pèrun pọ̀ lẹ́ẹ̀kan náà nípìnlẹ̀ ní Mọ́ríkàsì lágége. Tọ́ra wá sí nílé ẹ̀gbọ́n bàbá mi, bàá mi, ẹ̀gbọ́n bàá mi, ilé wọn sì ń bẹ lágége dòní. Ilé wọn ń bẹ lágége tá a sì lójú orí ń bẹ. Àkọ́bí wọn Captain Ambali Abbas ibẹ̀ lásìsí.
Ṣùgbọ́n ẹ̀gbọ́n bàbá wa gangan, Ìmáàmù Rahim, àwọn sì jẹ́ ìmáàmù mọ́sálásí Ọlọ́run gbẹ́bẹ̀ lágége ká tó gbé wọn wá síbàdàn wá sí. Ọmọ ìpìlẹ̀ ilé àfáà ni mí tí mo sọ yé mi, ọmọ Yorùbá sì ni mí. Bọ́rọ̀ ọ̀tàn Yorùbá ṣe yé mi ní Islam ilẹ̀ Yorùbá ọ̀dàrú mọ́ mi lójú. Nígbà mo lọ́mọ mẹ́ta là ní mí, wọn ò wẹ̀ wá àfàwọn tá a bá wẹ̀ àláàfà, àfàwọn tá a bá jọmọ tí wọ́n bá jọmọ kéwu wa lára àwọn àfáà ìpìlẹ̀ Ìbàdàn. Ìlọ́wádé níjọ́ tí wọ́n mú Saheed Shittu, tẹ́ bá lọ wo interview tí Ìgbòho Òòṣà owó baba dami ṣe, Akéwùgbà Gold ló pè mí, ló jẹ́ kí n mọ̀ yí pé wọ́n ti mú Saheed Shittu. Ṣé èèyàn wá rò pé Saheed Shittu tẹ̀ wáyé kó wo ojú Akéwùgbà Gold lọ́jọ́ kan lónìí? Saheed Shittu náà ló pàpà wá fún Akéwùgbà Gold ní akéwùjẹ ẹlẹ́dẹ̀. Subhanallah. Àwa bẹ̀rẹ̀ sí ní fúnra wa lórúkọ kókó làwọn àáfàá ni wọ́n ń dalẹ̀ Yorùbá rú. Tíjọba ọba tí ìgbégbèsè lórí wọn, wọ́n mọ̀ sí dá nǹkan tí ọ̀dà lẹ̀ torí ìjà ara wọn. Èyí tẹ̀ bá wá mọ̀ tẹ́ bá fẹ́ para wọn, fi wọ́n lẹ̀, ẹja kó wọn lọ Liberty Stadium, ká kó bọ̀ lé wọn lọ́wọ́, ká ti géètì ó tóbi, ẹ mọ̀ wára yín káàkiri, àwọn ó sì máa fi kámẹ́rà wò yín. Ẹ para yín tẹ́ ká wá kókù yín, ẹ̀yin wèrè nàkí ló wá ń lọ bẹ́ẹ̀ débi wípé owó baba dami sọ ńgbà náà pé wọ́n sí ilẹ̀ kọ́ máa kó bò wọ́n. Ẹ máa dé o. Àti Alhaji Muyideen Bello tó jẹ́ bàbá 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 àgbà àti Sheikh Akeugba Gold, ọ̀tá ni wọ́n jẹ́ fún Saheed Shittu lónìí. Ọ̀tá ni wọ́n jẹ́. Ibi tó burú dé Mẹ́kà, àwọn èèyàn máa ń lọ ọbẹ̀. Saheed Shittu ló bírèkì rẹ́kọ̀dù ìlú táwọn èèyàn máa ń lọ tẹ́tí lọ́ máa ń ṣàdúrà. Òun ló kọ́kọ́ lọ tó lọ ṣépè, tó gbé aṣọ ara mi, tó lòún ṣe láìfù, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè, tó ń ṣépè fàlájì Muyideen Bello, tí ń bá wí bí ìgbà tí ń bá ọmọ ẹ̀ wí ní bàbá bàbá rẹ, tó pé olóyè Sunday Igboho bàbá rẹ, bàbá tó sì bí Sunday Igboho ní Alhaji Muyideen Bello, tí gbogbo kódà gbogbo èèyàn lọ́kàn dẹ́mọ̀ ẹ̀ ń gbà yẹn pẹ̀lú aṣọ ara mi sọ́ọ̀mọ̀ pé òun faná léra rẹ lórí ni òun dójú ti Islam rè. Ibi táwọn kan ti bẹ̀rẹ̀ sí ní pàdánù wọn nu ìdáwárí ni ẹ̀ Sálàfí 90 gbogbo àwa mọ́nítọ̀ yín, gbogbo ẹ̀ náà làwa kún wò àwa ará yìí. Ṣé kí ní social media tó bá ti gbé wá, a ó wò ó, a ó bá yín wò ó, a bá wò ó. Ti Yáyá Gàmbàrí, wàhálà wá pọ̀, àwọn kan dìde, lára wọn ni ọ̀kan lọmọ wà. Òun dúró pé àníṣe Yáyá Gàmbàrí ilé Sunday Igboho ló ti ń ṣe ètò tí ń bú gbogbo àwọn àfáà ńláńlá lálẹ́ Yorùbá. Gbogbo àrùn kí a ní ọ̀kan lọmọ ń sọ àgbàtọ̀rọ̀ tó fojú hàn lóòótọ́. Nígbà tí Yáyá Gàmbàrí rí i pé igbó ọ̀dájú láàrin èyí ó lọ́ba dé, ilé gbàgbé ètò ọjọ́ náà pé yàyà mi rèé lára ẹ̀ balẹ̀ yìí, ẹ̀yà bí ọmọ yìí, ẹ̀yà bí ọmọ yìí, àjẹ́ ìṣe bó ṣe ṣe, ẹ̀yà bí ọmọ ẹ̀rí ilẹ̀ mi ò ní jẹ́ ẹ̀jẹ̀ ìṣe yìí, ẹ̀yà bí ọmọ yìí, ẹ gbà mí o, ẹ̀yà bí yáyá kí láàmú ọ yáyá lọ́rọ̀ kalẹ̀ tí pé ẹ̀yà bí ọmọ yìí. Gbogbo àwọn ìyá kìrìsẹ́ẹ̀tì àwọn abiyamọ wọ́n sì gbá lóòótọ́ tó fi bọ́ lọ́wọ́ wọn. Ẹ wo kí lọ́jọ́ orí yáyá. Gbogbo àwọn wọ̀nyí Islam wọn láwọn ń ṣe Islam wọn láwọn ń ṣe kò wá sẹ́gbàlagbà kan tó fi wọn lẹ́nu, kò sẹ́nìkan tí wọn ò lè bú, kò sẹ́nìkan tí wọn ò lè tafà sí, kò sọ̀rọ̀ burúkú kan tí wọn ò lè sọ. Tọ́lọ́ ní kẹ́ ẹ pèpè pẹ̀lú ahọ́n tó dára. Àkọ́kọ́ wọ́n tó bá fẹ́ jó ń wá sí òfin tọ́lọ́ kọ́kọ́ fi lélẹ̀ ni pé tó bá pèpè sójú ọ̀nà ẹ̀mí Ọlọ́run, èyí tó dára nú ahọ́n rẹ, má fà wọn tó burúkú pèpè, torí pé ahọ́n ẹni ni kìnnú ẹni, tá a bá túlẹ̀ yọ pààyàn. Ọlọ́run ṣe lófin fún ẹni tí ó bá jó ń wá sí. Láàárọ̀ òfin náà ni pé má bú òòṣà wọn o. Gbogbo má sọ pé bóun ti Ṣàngó ṣe jẹ́, má bú Ṣàngó, má yàkàyàkà Ògún o, gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe. Débi wípé ọwọ́ lọ rẹ́ẹ́n, ọwọ́ àdìpá ń gbéra wa lọ kóòtù láàrin àwa tá a jó ní comparative, à ń gbéra wa lọ kóòtù.
Ohùn wa ò ṣọ̀kan, ẹ̀sìn ò ṣọ̀kan, ìjẹ́ Yorùbá wa ò ṣọ̀kan. Ayé láàrin àwọn àfáà náà asáǹsì rádaràda. Àfáà wa Yẹ̀sẹ̀ Alúnẹ́kà ń bọ̀ láti Mẹ́kà. Ìyìn sọ pé ó ṣe eré, ìyìn sọ pé kò ṣẹ̀, ṣùgbọ́n Yẹ̀sẹ̀ Alúnẹ́kà ọ̀sẹ̀ là ń wí. Ta làwa náà bú tí Yẹ̀sẹ̀ Alúnẹ́kà bíjà? Ó wá lọ sí hájì, àwa lè yáfì rẹ̀ yìí pé bó tiẹ̀ ti lọ hájì yìí náà, bí ó tiẹ̀ wá dẹ́sẹ̀ míì, afẹ́fẹ́ ọ̀tá sí i. Ó ń dé báyìí ní airport la kì í mọ́lẹ̀. Èèyàn ní sì ń bẹnu pléènì tó sì ń pè wọ́n pé àjọwọ́ pléènì ni o, ẹ wá lọ gbé o. Mùsùlùmí náà ni, àwọn àfáwà náà ni. Gbàm tá a gbé, ó di detention lórí ọ̀rọ̀ case tó ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n òun náà jump bail ni lóòótọ́, ṣùgbọ́n gbígbé tá a gbé ń gbà pẹ̀lú pé ń kó ọ ń bọ̀ láti Mẹ́kà tó bójúmu. Ṣùgbọ́n lọ́n dẹ̀ ṣe àtọ̀tọ̀ àsòtì wọ́n parí ẹ̀. Ìjẹ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá, ìjẹ́ Christian ilẹ̀ Yorùbá, ìjẹ́ lẹ́sìn ìbílẹ̀ Yorùbá, ká fi ìfẹ́ bára wa lò làwa ń sọ. Ọ̀dà ẹ wò gbà tá a gbé ta lọ́lọ́run tí ń dàbí pé sánmọ̀ ọ̀ya lulẹ̀, ilẹ̀ ọ̀fà ya pẹ́rẹ́gẹ́dẹ́, ilẹ̀ ọba dálu, ta lọ́lọ́run ọba wọnú ilẹ̀, àbáwọn màláìkà ọba wa gbé lọ, wọ́n kàn lọ jù sínú iná Jahannama ni. Gbogbo bó ṣe parí mọ̀ ń sọ fún ní irọ́ ni, kò lè di December. Tó bá di December, kò ju December lọ, kò di December. Ta lọ́lọ́run náà ní sẹ́ni tọ́lọ́run ọ̀pá ẹnìkan ò lè pa. Ìtẹ́ fi mọ̀nú pé Ọlọ́run èé sọ Ọlọ́run ẹnìkan. Ìtẹ́ fi mọ̀nú ẹ jókòó jẹjọ́ ní wọ́n pé tó bá ṣe pé torí Ọlọ́run la ṣe ń jà, ta lọ́lọ́run ó tún wà lálàáfíà ara. Alukurani ó bínú, alukurani kọ́ ló fẹ́ bínú wọ ni, ọmọ bínú má fa nǹkan tí ọ̀dà. Ọlọ́run ó bínú, Ọlọ́run èé bínú wọ ni. Ṣàngó mi ọjà bàbá, Ṣàngó kankan kọ́ ní ọjà kí lẹ́gbẹ̀ẹ́ yín lẹ́bẹ̀ Ṣàngó lọ́wọ́ ẹ̀, ẹ̀yin lẹ fẹ́ jà. Ògún mi ó bínú bàbá mi, Ògún yóò lè bínú, ẹ̀yin lẹ fẹ́ bínú. Lọ́wọ́ la mọ̀ pa, ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Ẹ wá wo lásìkò tó yẹ káwọn bàbá tọ́rọ̀ kàn níbi ọ̀rọ̀ ẹ̀sìn, bàbá wa Muyideen Bello, nígbà tí wọn ò ṣe. Ẹ wá wo ibi tó já sí lónìí. Ẹ wá wo Ọlọ́run tí èso bá alábòsí. Saudi, ìlú Mecca, pẹ̀lú aṣọ àràmì lára ẹni Saheed Shittu tí lọ ń wọ̀n wọ́n lépè, bàbá bàbá rẹ̀ nú o. Saheed Shittu náà wá ní nísìn ọgbà tí wọ́n ká lóye Sunday Igboho gba ìdáǹdè, òun ló di pẹ̀kípẹ̀kí, ó dó ní pẹ̀kí là kóra wá o. Ní ló sì ń lọ France, lọ Germany. Mo fi ń sọ pé ta ní ìtanra wọn? Sẹ́ni láti pé mo sọ́njọ́ náà ìjọ kejì jọ́ náà lọ, ta ní ìtanra wa? Ṣé Ìgbòho Òòṣà ní tàn wá ni àbí Saheed Shittu? Ta ní tàn wá nínú àwọn méjèèjì? Torí wípé ọ̀nà yín ò papọ̀. Saheed Shittu, jókòó ti sẹ́ ẹ wáàsí rẹ, fọ̀rọ̀ lẹ Yorùbá lẹ̀, fọ̀rọ̀ ètùtù lẹ Yorùbá lẹ̀, fọ̀rọ̀ ẹbọ wálẹ̀, fọ̀rọ̀ òòṣà wálẹ̀, fọ̀rọ̀ alálẹ̀ lẹ wálẹ̀ fún Sunday Ìgbòho. Kò papọ̀. Ẹja jí lójú oorun, ẹ mọ̀jà sùn. À ń pè pé ẹ tí ẹ fi regional system tó ti bọ́, ẹ fi tọ́ wa lẹ́nu padà, ká padà síbì kan, ká fi ibì kan bẹ̀rẹ̀, bóyá àrọ́ náà lọ. Ṣùgbọ́n ẹ má jẹ́ wọn ó dí ọ̀nà mọ́ wa láwọn tá a máa rò pé ọ̀rẹ́ ni wọ́n, ṣùgbọ́n ọ̀tá tó fojú hàn ni wọ́n. Torí pé àwọn máa sọ, á sì máa wí tiwa. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nu lọ́wọ́ á di wípé Saheed Shittu ní ọmọ Ìjẹ̀bú ni, ọmọ Ìjẹ̀bú ni tẹ́ ẹ̀ mọ̀ nu. Òun wá yàkàyàkà àwọn àáfàá káàkiri. Ǹjẹ́ erí kọ́ tẹnu bá òòsàlẹ̀ Ìjẹ̀bú kan? Ó ń Ṣàngó mẹ́rin tó lè fògì ẹ̀ ṣàwàdànù. Ǹjẹ́ erí kọ́ tẹnu bá òòsàlẹ̀ Ìjẹ̀bú kan? Ló bá bẹ̀rẹ̀ sí ní yàkàyàkà àwọn àáfàá káàkiri ilẹ̀ Yorùbá, tó fi wá dọ́dọ̀ àwọn àáfàá nílọrin. Gbogbo àwọn tí wọ́n á jọ mú gbà náà tí wọ́n ń pè ní súnà ni, ọ̀pọ̀lọpọ̀ ti ń padà lónìí nígbà wọn ti pínra wọn méjì, Sálàfí 90s, alalẹ́ 90s, alalẹ́ 80s, alalẹ́ 60, kálukú ti ń dára wọn mọ̀. Ẹ̀yin èèyàn mi ńlẹ̀ Yorùbá, tá a fi ń pa àwọn ìjọba wa nù, ẹ ṣòfin lórí ọ̀rọ̀ wàásù, ìjẹ́ mùsùlùmí, ìjẹ́ Christian, ìjẹ́ lẹ́sìn ìbílẹ̀, ìsítí lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, ìwàásù lọ́dọ̀ àwọn Christian, wáàsí lọ́dọ̀ àwọn mùsùlùmí. Òfin gbọ́dọ̀ wà. Bí nǹkan bá ń sọ̀rọ̀ dandan, òfin ń bẹ lórí social media tá à ń wò yìí náà. Òfin ń bẹ lórí social media. Àwọn orílẹ̀-èdè kan, kíní tattoo tẹ mọ́ ń yà ń lásán, ẹ̀wọ̀n ní níbòmíì. Bẹ́ẹ̀ bá lọ sí bí àwọn India, tó bá ya tattoo Buddha sára, ẹ̀wọ̀n. Àwọn nígbà ẹnìkan sọ Kùránì iná kò sí tí ó mú, níbo ni ò ti sófin? Òfin bẹ lórílẹ̀ ayé lóníranran. Nínú òfin Nàìjíríà, lọ ṣèwádìí, ẹ lọ gbẹ àwọn adájọ́. Bọ́ ọ bá ti dáná sun Kùránì, ó fẹ́ dá wàhálà lẹ̀ ní ẹ̀wọ̀n ní o. Ṣùgbọ́n torí pọ̀pọ̀lọpọ̀ wọn gbà tó pọ̀lọpọ̀ ọmọ tí wọ́n jà sí, béèyàn bá ya Nàìjíríà passport, ẹ̀wọ̀n. Bọ́ ọ bá dáná sun Nàìjíríà flag, ẹ̀wọ̀n. Bọ́ ọ bá sun ìwé, bọ́ ọ bá ya ìwé pátì ẹgbẹ́, káàdì ẹgbẹ́, wọ́n lè gbé ọ lọ ilé ẹjọ́ pé nígbà tó mọ̀ pé ò nílò rẹ̀ mọ́, wàá dá padà fún wa ní ò lẹ́tọ̀ọ́ àti ya. Ká tó wá sọ pé odidi àlùkùrán àbí Bíbélì àbí ọpọ́n Ifá àbí ikin Ifá. Ikin Ifá mélòó ló tiẹ̀ kù láyé tẹ́nìkan lọ́wọ́ ọ̀dà dáná sun ikin Ifá? Ọmọ pé bí mo ṣe jẹ́ mùsùlùmí, èmi ní ń sàn ọdí ẹ̀wọ̀n. Ikin dán wò, kó ikin Ifá ojúlówó kó dáná sun, ojú ẹsẹ̀ ní kọ lẹ́tà sí UNESCO. Wàláì, kódà bí yọ̀ọ́ kẹ gómìnà ìlú tó ti dán wò yìí ní rádaràda ní kọ́kọ́ pọ̀ mọ́ láyé. Ọ̀pọ̀lọpọ̀ kan tẹ̀ ń ṣe tẹ̀ kàn ń jókòó lábẹ́ ẹlòmíì ò kọjá àbí tẹ́ ti bí yọkàn mọ́ dán dídìrín wò. Ṣùgbọ́n tó tẹ̀yìn ti ń sun ọpọ́n afá, tẹ̀ ń sun ẹ̀kú eégún, tá à ń rẹ́ni, tá à ń ṣe Allahu Akbar, iná ló máa wò ní ìfá táwọn náà ṣe Ṣàngó nítorí táwọn náà tẹ́ ń sun àlùkùránì tiwa, tẹ́ ń bá fi irú ẹ̀ lọ sọ́gbà. Ẹ má sun ẹ̀kú eégún, ẹ má sun ọ̀pẹ̀lẹ̀, ẹ má sun ọpọ́n afá, ẹ má sun Bíbélì, ẹ má sun Kùránì. Ẹ jẹ́ àjọgbáyé rọrùn. Bọ́ ọ bá dáná sun ẹ̀kú eégún, ó tún dáná sun Kùránì, kò sì ṣe dá ṣe. Bó ṣe jẹ́ pòfin ń bẹ lórí rẹ̀ làwọn náà sọ ìjọba o, àwa la jẹ̀bi o. Bí gbogbo èèyàn lọ takò yín, èmi ọ̀ takò yín gbà ládàá rẹ̀, torí ìmọ̀ sọ Ọlọ́run kìlọ̀ fún anú àlùkùránì, àwọn wèrè ní ọ̀gbọ́ o. Ìjọba tí ń ṣe nígbà wọn bá máa pariwo Usman Dan Fodio ṣe jihad ilé Haúsá, gbogbo Kébí, gbogbo Adámọ́wá, gbogbo Plateau, Benue, táwọn olóòṣà pọ̀ ń bẹ̀, jihad yìí ò sì sọ wọ́n di mùsùlùmí. Ẹ wá dákọ̀ àwọn tí bàbá wa yọ gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n yọ dà sí, tí wọ́n yọ̀bẹ sí, tí mùsùlùmí fi pọ̀ nílẹ̀ Yorùbá. Mùsùlùmí local government kan péré lẹ́kọ̀ọ́ ó ju gbogbo mùsùlùmí tó ń bẹ nílọrin lọ. Local government kan péré mo tó ń sọ o, táwọn yọ kùmọ̀ sí, táwọn yọ àdá sí, tí Islam fi pọ̀ ńbẹ̀. Ẹ̀jẹ̀ mọ́ tara yín. Ọ̀tọ̀ ní ìjà olè, ẹ̀ ń gbalẹ̀ ńlẹ̀, ẹ̀ ń gba dúkìá onídùkìá, ẹ̀ ń ba ayé jẹ́. Ìyẹn tí Fúlàní ṣẹnu ní Kánò, wọ́n láwọn àáfàá, wọ́n láwọn mímọ̀, ilé kéwú ńlá tó jẹ́ yunifásitì tó ń bẹ ní Kánò, wọ́n dáná sun àwọn àáfàá wọn. Sẹ́sìn nu àbẹ́lẹ̀ rí wọn ò wá ní sọ gbogbo àwọn àáfàá yóò ní wọn ò ní kàtí àwọn débẹ̀ o. Wọ́n mọ̀ o la fi ń sọ ẹ méje wọn tàn wá. Àwọn àáfàá yìí tán bá sì ń bára wọn fa wàhálà, wọn jẹ́ ń jọ ṣe wọ́n mọ̀ pọ̀ bọ́ ta. Ẹ má bẹ́lẹ̀ bọ́ ṣe o. Ta lẹ̀yin bá ṣe? Ta lẹ̀ ń bá ṣe? Ẹ má bẹ́lẹ̀ bọ́ ṣe. Àwọn ọmọ tẹ́yìn ń tẹ̀lé kí ó ń kí ni wọ́n, àtàwọn tẹ́yìn ń pè ní bàbá yín, àwọn iṣẹ́ lẹ́bọ. Nígbà tí kìnnì kan bá ń sọ̀rọ̀ tẹnu ẹ̀ bá ń lana, ayé mọ̀ pẹ̀lẹ́ tàn ni. Ní ká ṣera wa lọ́kàn, mùsùlùmí ilẹ̀ Yorùbá, Christian ilẹ̀ Yorùbá, ẹlẹ́sìn ìbílẹ̀ ilẹ̀ Yorùbá, a níbòmíì, àwa lògo ilẹ̀ Yorùbá. Sọ pé káàjọ kan là wá ń sọ, káàjọ kan là wá ń ṣe, ẹ má jẹ́ wọ́n yà wá sọ́tọ̀ọ̀tọ̀, káàjọ kan là wá ń ṣe. Ilẹ̀ Yorùbá dọwọ́ rẹ, ilẹ̀ Yorùbá dọwọ́ mi, ilẹ̀ Yorùbá dọwọ́ wa, ẹ má jẹ́ kán yà wá lọ́tọ̀ọ̀tọ̀. Yorùbá kájọ kan là wá ń ṣe.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bódò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bódò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.